Ìlú Ọ̀fà Tí wọ́n ń pè ní Ọ̀fà.
Táwa ń bẹ̀ yìí. Tí wọ́n pè ní Ọ̀fà.
Àwọn tí fa nábì mára.
Àwọn tí fa ànábì mára ni.
Àwọn ará Ọ̀fà ní fa nábì mára.
Àwọn ará Ọ̀fà ní fa ànábì mára.
Ìlọrin ní kọrin kí ànábì.
Ìlọrin ní kọrin kí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Báwa bá wá kọrin kí ànábì lọ́fà kọ̀ bá dá kọ́kọ́ fa nábì mára yòókù ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run kọ́ wọlá ànábì Muhammad.
Olúwa kọ́ wọlé ànábì wa Muhammad náà.
Ànábì tóbi púpọ̀.
Sallallahu alayhi wa sallam.
Kò sí ní tó tà ànábì láyé.
Sallallahu alayhi wa sallam.
Mo ti sọ láì máa yẹ àìdáta mara.
Hayyakum Allah.
Kàábà tá ń lọ lè dánní tá ń lè tàwáfù lọ́dọọdún ní Mákà wọn. Ibi asin ànábì sí Màdínà wọn. Àyè tá a sin sí wọn, ojú Kàábà wọn lọ.
Àyèmáyé gbà ní ọmọ Sọ wípé Kàábà tá a lọ́mọ tàwáàfù lọ́dọọdún ni àyè tá a ṣe ànábì wa Muhammad sí jù lọ.
Sallallahu alayhi wa sallam.
Yẹpẹ́ ni ní Madina níbi ráwùdọ̀ bí asan ànábì sí gbogbo yẹpẹ̀ tí ń bẹ lágbà ńlá ayé kò sí yẹpẹ̀ tó lálùbáríkà tó tó.
Yẹ̀pẹ̀ ni.
Sallallahu alayhi wa sallam.
Ìfẹ́ tí a ṣe ànábì wa Muhammad sí gbogbo yèpẹ̀ tí ń bẹ lágbàńlá ayé kò sí
Alákòó ẹnjìníà wọn lè gbádùn wa dáadáa bá wa síbẹ̀ ọ̀dà báwọn náà. Bí yẹ̀pẹ̀ ń ti wá lágbára tó nìna àti bó ti tó kò sí ní tó jẹ́ ọ lágbára tó jẹ́ ó tó bẹ̀ tó ju àná Muhammad lọ.
Sallallahu alayhi wa sallam.
Látara kí àwọn ẹbí Ọlọ́run ó ṣe ògo nínú ìdílé wọ́n má mọ iyì ògo tọ́lọ́run ṣe fún wọn. Òun ló fà á tí wọ́n fi gbé odidi ọlá, odidi iyì, odidi títóbi, odidi ògo tí wọ́n fi tà á tó fi dèrò Madina. Tí Madina fi wá di tí àyè nífẹ̀ẹ́ lọ́lá ọ̀fẹ́ ìjùmọ̀ kà lọ.
Sallallahu alayhi wa sallam.
Àwọn àfáà wa ní ẹ má wí bẹ́ẹ̀ mọ́. Ẹ má máa sọ pé Madina dáa ju Mákà lọ mọ́.
Hayyakum Allah.
Ẹ má máa sọ bẹ́ẹ̀ mọ́. Àmọ́ kó wà náà lọ́mọ bẹ́ẹ̀ bá débẹ̀ tẹ́ dé Madina ẹ rí tẹ́sítì kan yàtọ̀ fún gbàtẹ́ bá wà Mákà. Tí wọn bá lé ẹbí wọn, kún lé kún bínú rẹ̀ kún bínú ògo rẹ̀, ó tó wá dèrò Mákà ni. Kò sí ní táwa dé Madina Mákà nìkan náà láàmà lọ. À ń dé Mákà, à ń tàwáfù, à ń délé ànábì tán, á sì padà lé àpò mẹ́. Olùwà jásíkè Madina nìkan lànábì ní family house sí, kò ní family house sí Mákà mọ́.
Sallallahu alayhi wa sallam.
Ojú orí rẹ̀ wọ́n parẹ́ látara ìbínú. Àbẹ́ ẹdẹ Mákà níjọ́ kan ẹbí rẹ̀ family house ànábì rí. Ẹnìkan mú yín débẹ̀. Ìfẹ́ ànábì náà, ó wá di pé gbogbo wa wá dẹ bí ànábì.
Sallallahu alayhi wa sallam.
Yọ táwọn ẹbí rẹ̀ kọ́ lẹ̀. Àwọn ará Madina ni wọ́n gbà á. Òun nígbà tí àwọn ará Madina tánàbì kú. Táwọn ará Madina dìde páwọn làwọn jẹ khalifa lẹ́yìn ànábì. Wọ́n ní kí lẹ́rí tẹ́yẹ jẹ khalifa. Wọ́n ní àwa ináhu wa nazarnahu. Ẹ̀yin bójú wo kò wo kò ará Mákà yìí. Síbẹ̀ yìí lẹ́bí nǹkan yín síbẹ̀ bá jà ní. Síbẹ̀ hétí ẹ̀. Síbẹ̀ lé ní. Ó kú lọ́dọ̀ yín ọlọ Tọ́ìf. Ẹ̀tún rán wọn sí Tọ́ìf pé kí wọ́n lẹ̀ lóko. Ọlọ Habasha. Ẹ̀tún rán wọn pé kọ́ bá Habashi kó lé ẹlẹ́ẹ̀fẹ́ rí. Ebi àwọ ará Madina yìí, àwọ̀ ináhù, àwa la fà á. Wàdásàrnáhù, àwa la ràn lọ́wọ́. Ìzà ni àwa ló yẹ ká jẹ khalifa lẹ́yìn rẹ̀.
Allahu Akbar.
Kábúbákiri àti Umaru tó yarí wípé man sa yunasi'una sultana Muhammadin wa imaratahu.
Sallallahu alayhi wa sallam.
Ẹgbẹ́nu dákẹ́, ẹgbẹ́nu dákẹ́. Ẹ bá wà ràn lọ́wọ́ tẹ fà á mára tẹ ṣe gbogbo ẹ̀ ń kọ́. Ó jogún bàbá yín ni. Àwa nìran àwa ni fámìlì ẹ̀ ṣé bá wa sì tẹ̀lé. Tálẹ́ni tí ó bá wa fa ọlá Muhammad àti ìjọga rẹ̀. Illa mutajannibin bi ismi. Abẹni tí ó bá kú sínú ẹ̀ṣẹ̀, àwọn mutawarritun fi halaka. Abẹni tí ó bá parí, làwọn ará Madina bá tẹnu kẹwù. Wọ́n fi àjùlọ yẹn wọ́n jẹ lérí khilafa nabi.
Sallallahu alayhi wa sallam.
Àmì yìí tó dáa jù, òun ni pé gẹ́gẹ́ bí n ta jòkó sí ìyà yìí, ẹbí bàbá wa Atóyèbí Bello àti bàbá wa Situ Salami, ẹbí méjì kọ́ iná lọ dàpọ̀ ni. Àwọn ẹbí méjèèjì ọ̀hún ni wọ́n wá pè mí lọ́fà láti ọ̀dọ̀ lọ́yà wa Barrister Muhammadu Bello Abdulwahid.
Muhammadu Bello.
Bàbá Abdul Wahid yìí barista amarawa Ọ̀fà yìí náà láti marawa. Ẹjọ́ a sì marawa tí wọ́n gba nọ́mbà mi, wọ́n fi ìfẹ́ hàn sí mi ń jọ́nà. Mo ti rí pé àbáyé tí ń tẹ̀lé mi pé inú wọn dùn jọ́nà. Ara àwọn fọlọ́wà sí ni wá. Ẹ wá wo nǹkan látara ìfẹ́ tèmi náà ní sáwọn náà. Yàtọ̀ fún pé èèyàn mọ̀ wípé wọ́n bá ń bẹ nínú aṣọ ti ìjọba ti lọ́yà, wọ́n bá bẹ mẹ́ ọ̀tọ̀ ní ojú tí wọ́n gbé wá. Wọ́n bá yìí tó wà nínú aṣọ ilé ọ̀tọ̀ lójú. Àfáà yóò dáhùn màmá. Àfáà ní bàbá yà aṣèwájọ kílẹ̀ ẹ̀gbọ́n jọ. Wọ́n dá aṣèwájọ mú ìwà Adémọ́lá báyìí. Wọ́n yẹ bàbá yìí ọlẹ́wà. Ńgbà wá dé àlàwá di pé àti gbogbo ẹ̀yẹ bí yín tí fáyínù ni.
Allah.
Àbá yìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Wọ́n wá jẹ́ ní eré, wọ́n jẹ́ ní dáadáa. Tí ń bá yìí wá prógrámù yìí, Ọlọ́run gan mú ọ̀sẹ̀ kìí sà wọn. Torí pé wọ́n ṣe wàhálà púpọ̀ lérí kí wọ́n wá, ẹ̀yìn tí gbọ́dọ̀ má dá wọn lóhùn torí pé èèyàn dáadáa ni wọn.
Insha Allah.
So mo wá dúpẹ́ kọ́lọ́run ní kémi náà láǹfààní àti ríbi wá.
Alhamdulillah.
Kí ẹ sì dá wọn lóhùn. Àtẹnumí náà nú ẹbí tí wọ́n ti sọ fún wípé tẹ́tí jákúmọ̀lì ni kò sí problem.
Ó ṣe dá lọ́dọ̀ yín ló dá lọ́dọ̀ gbogbo.
Wọ́n ti dá lọ́dọ̀ tèmi lọ́dá lọ́dọ̀ gbogbo ẹbí. Gbogbo ẹbí tọ̀ tẹ wá nípa níyẹn wọn dá. Ẹlòmí ò ti wá wò pé ẹ bọ̀dá lọ́yà ọmọ jákúmọ̀ náà wá pè wẹ́rẹ́ báwọn. Àwọn yìí ti máa sọ fún wọn pé èmi jákúmọ̀ lè ẹ má wọ́ọ̀rì ẹ sáfẹ́ mi àti ẹlẹ́ ẹ rí i pé ó dé àyè. Èmi náà ti wá wò pé bí n bá tètè wọ́n àbí n bá tó pẹ́ jù báyìí lọ gan-an. Wọ́n á lè jòkó lágbàá jìnnà ẹ̀ èmi náà wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mọ wíwá mi kọ́ máa jẹ́ tẹ̀hìlátẹ̀l kọ́zàm. Ọmọ jẹ́ pé èèyàn ẹlòmíì tí ó pé bóyá kò ní wá èèyàn ti já nírọ́. Mọ wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Kí a tó lọ bẹ́ẹ̀, a kí ìlú Ọ̀fà, kíkí méjì náà ní kí Ọ̀fà.
Hayyakumullah.
Àbí kíkí mẹ́ta tí mẹ́tẹ̀ẹ̀ta sì tóbi púpọ̀.
Masha Allah.
Kíkí alákọ̀ọ́kọ́ òun náà ni bàbá wa àgbà Búlálà.
Búlálà.
Ẹ pé Búlálà.
Búlálà.
Bàbá wa Búlálà náà mú kí wọn pẹ̀lú ìhà wọn pẹ̀lú Mawlana Sheikh Adam.
Radiyallahu ta'ala anhuma.
Nínú àwọn tí wọ́n mú dáwúlà sí Adama tí wọ́n mú dùn, tí wọ́n sọpọ́tì dáwúlà lè lórí nínú ẹ̀ bàbá Búlálà ló fà wá. Tí Sheikh Adama bá wà lórí agbọ́n náà tàn pé bàbá yẹn wọ̀lí wìláyà rẹ̀ lágbára púpọ̀, sánmẹ́ ẹlẹ́ẹ̀keje lọ́hùn ní tí gba àṣẹ. Ọ̀dọ̀ Ọlọ́run ló sì ti gbọ̀pá. Àwọn tí òbúlálà yìí ṣe pé agbọ̀pá lọ́dọ̀ ẹnìkan láyé, ọlọ́ta Ọlọ́run fún rẹ̀ ló fún ọlọ́pàá.
Allahu Akbar.
Wọ́n ní tíṣe Ádámù bá ń bọ̀ wá lọrin. Lẹ́mà pé kò sí fóònù ńgbà náà. Bóun ni bàbá Búlálà ṣe mà pé ṣé Ádámù ń bọ̀. Dédé ọjọ́ àsìkò tó bá dé tí bàbá bá dé rọ̀lẹ́ nígbà tí ọba yìí di nǹkan bí aago 12 alẹ́ tí òbúlálà ti dé lọrin. Ṣé òbúlálà wà dúró níwájú ta lọ́mọdá? Yọ́ máa wá sáwó kọ Ọlọ́run, àwọn àfáà ní jẹ́lújẹ̀lú tí ni bàbá sà, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa sá. Ohun wọn ní ṣé Ádámù ọmọ gbọ́nú lé ṣé Ádámù ni àfọ́fà ti tún dé. Tọ́ bá wá jáde wípé àfọ́fà òbúlálà ní ajé Ádámà, ìwọ́n lè sùn tiẹ̀. Àwọn eléré ibú kan ni wọ́n fẹ́ máa sàṣì ọ ni mo ní yẹjú wọn, wọ́n máa lè sùn Ádámà.
وحسب طارا للأولياء الكرامة.
Èèwà máa nà bá a bá bìlà.
كلاما.
Ṣé òbúlálà ní ìwọ́n lè sùn ajé Ádámà? Ìwọ̀n iṣẹ́ tí wọ́n ń ṣe pọ̀ láyé, ọkọ̀ máa ń kéwọ́ ó ṣe wá àti ó ṣe ojúbà ṣe tíra. Fèmí àtàwọn ọ̀tálẹ̀ kí mi máa bọ́ yẹjú àwọn yìí lọ.
La ilaha illallah.
Ṣé òbúlálà ọ̀fà wọn ṣe bẹ́ẹ̀? Bóun ni wọ́n ti mọ̀ tí wọ́n fi dé lọrin. Kọ́dà bá nù tàn pé wọ́n ní wọkọ̀. Wọ́n ní kánákù tọ́lọ́run ti gbé wọn.
Jalla jalaluhu.
Ṣé òbúlálà? Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ márkàsì ni wọ́n sì jàlùbáríkà wọn. Wọ́n láwọn àwọn márkàsì bá wà lórí lẹ́nu márkàsì. Ọ̀pọ̀lọpọ̀ márkàsì máa wá sílẹ̀ yìí. Wọ́n bọ̀ wá bá sí òbúlálà. Ikú ọkàn wá gbàdúrà. Ájọ́ lè márùn náà sọ èyí tó pọ̀ fún wa. Pé báwọn tí máa wá iná nù rẹ̀. Bàbá wọ̀ lú Ọ̀fà pẹ̀lú bí ṣé òbúlálà ti rí pẹ̀lú ṣé ká Adam. Ṣé Ádámà ni ṣé òbúlálà gbà? Wọ́n gbà wọn la, ọgbà aláàbà, ọlájẹ́ Ádámù ọláàfà ni ọ, wòlíì ni ọ, agbo tí mo ti bá ọ, agbo àwọn ẹni Ọlọ́run ni.
Allah.
Ṣé òbúlálà ní ṣé Ádámù wọn ní wòlíì rẹ ò ní báyìí. Pure ni ṣé òbúlálà. Ìlú wọn la wá wà yìí.
Ọlọ́run mọ́sàbá wa kẹ́ wọn láàyè wọn.
Àmín.
Bàbá wa khalifa àwọn ọlọ́run funfun ọlọ́kàn balẹ̀.
Àmín.
Ohun tí ń jẹ́ búlálà lápapọ̀, Ọlọ́run má jẹ́ nǹkan kan ó ṣe wa.
Allahumma àmín.
Àkọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì, akí bàbá wa ìmáàmù Ọ̀fà.
Ṣéhù.
Ẹ̀ ṣe séwù lẹ́ẹ̀kan sí báwọn.
Ṣéhù.
Ẹja tó ṣe séwù lẹ́ẹ̀kan sí.
Ṣéhù.
Bàbá ìmáàmù Ọ̀fà náà.
Dama Allahu dawlatahu.
Wòlíì ọmọ wòlíì ni.
Alhamdulillah.
Àfà ni.
Alhamdulillah.
Bẹ́yìn ọba àwọn ìlú mẹ́ta kan bẹ tí wọ́n máa jọ dùn wípé níbo ń sọ̀rọ̀ sọ̀rọ̀ parí sí mbẹ̀.
Akramakumul karim.
Àkọ́kọ́ ní Ìlọrin.
Masha Allah.
Ẹni tí ó ẹ̀kọ́ta ọ̀rọ̀ ẹ̀kọ́ta ọ̀rọ̀ wọ́n máa ń pé Aláàfin ọ̀rọ̀ Ìlọrin ni. Báwo ló ti ma ọ̀rọ̀ sọ tó tọmọ ọ̀rọ̀ sọ wájú Ìlọrin tí ò ní mú ọ?
Akramakumullah.
Ọ̀nà wọn lọ fẹ́ gbà? Ọ sọ̀rọ̀ wájú Ìlọrin kò ní mú ọ. Ìlọrin ní kókó ọ̀rọ̀ ọ̀gbọ́, ó sì ládìí tú ọ̀rọ̀ tí ó sì lẹ́kùnlé. Ṣe bí ọ̀rọ̀ lásán ni ṣé wíyà àyà sọ tí wọ́n fi àyà méjì, aráàfin méjì náà wọ́n tú ní stadium lọ́dún náà nígbà tí wọ́n mú àwọn dí àgbọn, tí wọ́n mú dí àgbọn gbà náà àti Buhari ní ṣé wíyà àyà dé stadium nílọrin, ní ṣé wíyà àyà ń wí pé háù mím hẹ́wò àti mímu lásán alájí àyà tú. Ṣé wíyà àyà ní hẹ́wò harbùnù ni ogun, mím ikú nù ni. Ara àyà méjèèjì, aráàfin méjèèjì, òun lọ́lọ́run fi ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́. How harbunu ìdí àgbàtẹ́ mú àti Buhari bẹ́ẹ̀ bá jù wọ́n lé ogun ọ̀sẹ̀lẹ̀ Nàìjíríà máwùtù bí ogun báyìí ti ṣẹlẹ̀ ikú ọ̀pọ̀. Ọ̀sàlámù alaykum wàrà ẹgbọ́n méjì tí ó yàyà wínú ọ̀sẹ̀ tó tẹ̀lé ni wọ́n ju àwọn àdí àgbọn lẹ̀.
فأثبت للأولياء كلاما
Ní oṣù pàgbé wọ́n sì jù wọ́n lẹ̀.
كلاما.
Ọ̀rọ̀ gbólóhùn méjì lásán òun ló tún di àgbọn àti Buhari lẹ̀ lọ́dún náà. Ìlọrin ní ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì Ìbàdàn.
Hayyakumullah.
Ìbàdàn sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá máa bí Ìbàdàn sọ̀rọ̀ ẹwà àwọn olórin tí wọ́n ń kọrin o, kò séyìí tó bá ọmọ Ìbàdàn nù wọn dùn ní dọ̀là láti rí àwọn Barrister, àwọn Saheed Òṣùpá, àwọn nkankan. Ìbàdàn sọ̀rọ̀.
Masha Allah.
Ẹlẹ́ẹ̀kẹta, Ọ̀fà máa sọ̀rọ̀.
Masha Allah.
Bàbá máa bọ́fà sọ̀rọ̀, bọ́fà yìí sọ̀rọ̀, bàbá ìmáàmù Ọ̀fà lẹ́bi máa yí pé Ọ̀fà sọ̀rọ̀ bí Ìlọrin tí máa
Ṣéhù.
ẹbí Ìlọrin tí máa mú yàn bí ọ̀rọ̀ rí láyé, Ìlọrin orí máa mú Ọ̀fà mú dọ̀la.
Masha Allah.
Nígbà tí yẹn fẹ́ gẹ́ẹ̀tì Ìlọrin tí ó kó Ìlọrin papá mọ́ra, tí Ìlọrin wájú gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ rẹ̀ lẹ̀ fún bàbá ìmáàmù Ọ̀fà. Ìmáàmù Ọ̀fà ní kọ́ ọlọ́lẹ̀ ṣe Ọlọ́run àbí kó bínú kókó kú láyé kọ́ bọ́ sẹ́nu tírélà kọ́ pa ọ́, èyí wọ́n máa dáa fún ọdún kọ́ ọ̀sẹ̀ lọrin lọ. Ẹ dákun, ọ̀rọ̀ kọ́ ọ̀rọ̀ ẹ ọ parí àbí ọ parí?
Masha Allah.
Bàbá ìmáàmù Ọ̀fà inú àwọn àmùtàkàdìmí náà ni bàbá wọn.
Wọ́n á máa wẹ́ni ṣáájú.
Kọ́lẹ̀ ni wọ́n jọ dáyé ni wọ́n jọ jẹ́ pé ọ̀pọ̀lọ̀ owó pẹ́pẹ́ ẹ̀hún ni wọ́n. Kọ́mọ̀ wípé nú àwọn tí wọ́n ti lọ, ẹni tó wọ́n á filẹ̀ pé wọ́n dúró lásìkò yìí náà ni bàbá ìmáàmù Ọ̀fà wọn.
Allahu Akbar.
Wọ́n wá ní àníyàn dáadáa púpọ̀.
Alhamdulillah.
Wọ́n ní ìwà wọ́n láníyàn. Ẹnu tí ń bá ń jí sí Ọlọ́run lọ́wọ́ nìkan iná ní gbogbo ẹ̀. Wọ́n bá ti ju máìkì tọ́lọ́run lẹ̀, yọ padà sípò tí kò wá wà ní. Ẹlòmíì yọ da lójú níta, àmọ́ wà tí ń bẹ lọ́wọ́ rẹ̀ burú mọ́lé.
La ilaha illallah.
Ọlọ́run ò ṣe ti bàbá ìmọ̀ Ọ̀fà bẹ́ẹ̀.
Alhamdulillah.
Ẹ̀wà Ọlọ́run ti ń ṣe nínú ayé wọn. Ọlọ́run kọ́ wọlá gbogbo ẹ̀yin tẹ́ ìjòkó yìí. Ọlọ́run má jẹ́ nǹkan kan ó ṣe bàbá náà.
Àmín ya Allah.
Ó bá wa ṣàlékún àánú, àrànṣe, ìdúró ti Ọlọ́run, hiyaban wa sahaban.
Àmín.
Huduran wa qiyaban.
Àmín.
Ọlọ́run wọlá àṣẹ tí mo fi wí mọ́sà jí orí bẹ́ẹ̀ Ọlọ́run.
Àmín.
Ọlá bàbá alájí àgbà tí wọ́n tú lọ́dọ̀ wọn.
Àmín.
Ọlá àfẹ́ tí wọ́n ní sí bàbá lágége.
Àmín.
Ọlá yìí tán ní sáfà lágbàjì.
Àmín.
Àwọn ẹ̀yìn àwọn dúró ní mo fi sọ̀rọ̀ bàbá Sanusi wújú ní náà. Àwọn ẹ̀yìn àwọn dúró wọ́n gbà á wípé la nufarriqu bayna ahadin min rusulihi. Wọ́n balance gbogbo nǹkan púpọ̀. Ọlọ́run gbé gbogbo nǹkan tí wọ́n náà wọ́n balance lọ.
Àmín ya Allah.
Ìjẹ́ kò di méjì báwọn.
Hayyakumullah.
Inna àtẹ̀yìn àti bàbá ìmọ̀ wọn fà.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Àmín.
Ẹlẹ́ẹ̀kẹta, mo kí ọba gabiza torí pé àná mi lọ́ba ìlú ìyàwó mi ni mo wà.
Alhamdulillah.
Mo fẹ́ ọmọ, mo fẹ́ máa yín. Bàbá ń gbà tí fẹ́ máa yín. Ọlọ́run sì ni ó ṣe èso dáadáa. Kọ́dà nínú èso tó so, ó kọ bàbá Lágége Habibullah, ọmọ yín ló bí fún Àtayéṣe.
Alhamdulillah.
Èyí náà wá tó kí n máa kí yín àbí ò tó kí n máa kí yín bẹ́ẹ̀.
Ó tó bẹ́ẹ̀.
Ẹ bá wá pè mí lọ́fà mi bá lè wá. Ẹ kẹ́ máa wà lọ ni pé ká bá yín mú ọmọ yín padà. Tọ́ mo tó kí yín pé ẹ tó ṣe múlẹ̀ ẹ̀kan sí.
Alhamdulillah.
Ọlọ́run kó jẹ́ àrí yín pé mo kí gbogbo ẹ̀yin ìyá mi, mo kẹ́yìn bàbá mi, ẹ̀yin bàbá wa, mo kí yín. Bàbá wa Sheikh Abdulrahman Abdulrazak, ẹ ṣeun púpọ̀. Bàbá wa Sheikh Abdulgani Ayọ̀délé, bàbá wa Khalifa Adélọ́dún, bàbá wa iná ẹsẹ̀ wọlé ni, Ọlọ́run jẹ́ àrí yín pé.
Àmín.
Gbogbo ẹ̀yin bàbá mọ́ sáà kí gbogbo yín bẹ́ẹ̀, mo tó bá wọn náà. Bàbá wa Adélọ́dún àwọn rèé. Bàbá ìmúlẹ̀ ájòkó ẹ dákun ẹ bọ́ sí àyè. Ah, ẹ dákun ẹ máa àbí kí n kú máìkì ilẹ̀ kí n wá jòkó lẹ́yìn mẹ́wọ́n ni. Ọmọ bàbá Lágége ní Ọlọ́run jàre ẹ dákun ẹ jòkó.
Àmín.
Ẹni wájú náà ní bàbá wa fún rẹ kó ṣe dá fún rẹ kó ṣe dá ọmọ bàbá Lágége lẹ́yìn náà Ọlọ́run jàre pé.
Àmín.
Mo kí gbogbo ẹ ọmọ bàbá Lágége, bàbá Lágége, Ọlọ́run ló kúkú sí àfa wa bẹ́ẹ̀.
Allah.
Àdìmúlà ni ẹni ayé ń pè ní. Láti bí ìjẹ́ ẹ̀ta sí jẹ́ ẹni nísìn àwọn èèyàn orí wọn wọn láì. Ó yí dàbí ìgbà táwọn èèyàn sí láyé. Lónìí nísìn wọn yìí tó bẹ̀rẹ̀ báyìí. Àwọn eléré ibú kan làwọn sì ń tẹ áńgà. Àwọn àfáà náà ni wọ́n wo. Àfáà inú Ramadan àfáà sì ni wọ́n. Wọn ò fẹ́ káwọn mùsùlùmí ó tún gbọ́ tẹ̀síìrì bàbá Lágége. Wọ́n sà ń tẹ gbogbo ẹ̀ ni. Wọ́n ní ẹ̀ ń ṣe ra yín ni. Ẹnu ò ṣe é paná alójìn.
Masha Allah.
Ẹnu ọwọ́ fẹ́ máa fẹnu fẹ́ náà lójìn. Ọwọ́ lọ́pàá. Àbí kó mú ọwọ́ kó ọbẹ̀ tọwọ́ bò òrùn. Díìkù bàbá Lágége àkùkọ wọn ń kọ ní gbogbo ìgbà ní tí ò ní dúró.
Àmín.
Àwọn kan bẹ eléré ire làwọn, àwọn sì mọ eléré ire. Àwọn kan bẹ eléré ibú ni wọn, àwọn èèmọ eléré ire. Mùsẹ̀hílù ni kélérí ire àti eléré ibú fún ọjọ́jọ́ ọ̀rẹ́. Ẹ abẹ́ ẹ bá ń wé sí rí ẹ níbà. Eléré ibú ò gbọdọ̀ fẹ́ràn eléré ire. Ọ̀wá sí ń tó lè fi wẹ̀ lọ́sẹ̀ àwúre láyé tó lè ran eléré ibú. Àwúre yẹn rán. Tẹ ẹyán bá ń pè èèyàn wo ẹ̀yọ́nú àwọn àgbàlagbà, àwọn àgbàlagbà wọn ọ̀pọ̀ ọjà, wọ́n kàn ń bọ́ ṣeré ni. Wọ́n bá ń bọ́ ọjà gan ẹ̀yọ́nú ọ̀ràn wọn. Àjẹ́ ń bọ́ ọjà Ọlọ́run wẹ́sẹ̀.
Ọ̀rọ̀ ọ̀sẹ̀ lílé yìí.
Níbi ọba tí ń wẹ̀ yìí tí wọ́n ní kọ́ wẹ̀ láti rí ọba gbé látẹsẹ̀. Àwọn náà wọ́n dàrí ẹ̀tì ẹ wípé wẹ̀ látẹsẹ̀. Èyí wọ́n sì ní ọ̀wẹ̀. Bàbá tó wà ní a bóò ló ṣe wẹ̀ ní ẹsẹ̀ ní a ó ti baṣẹ́ jẹ́.
Allah.
Ọlọ́run ní kó má bá wa jà kó sì má bínú sí wa.
Àmín.
Ó kí gbogbo yín bẹ́ẹ̀. Wọ́n wá kí gbogbo ẹbí méjèèjì. Ẹbí Bálò àtẹbí Síìtù mo kí yín.
Hayyakumullah.
Èyí tẹ ní a sọ níwáàsí lọ́fà. Òun náà ní báwọn láti ṣẹbí tí ò fi ní bàjẹ́. Ìwà òun náà láà fi tó ẹbí. Ẹbí sì ní ò gbọ́dọ̀ tọwọ́ èèyàn bàjẹ́. Ànábì ní Olúwa sọ fún un al-Hadithul Qudsi. Ó ní Ana Rahman. Tọ́bá ń wá ọba Àjọkẹ́, ọba Àjọkẹ́, ọba Àjọkẹ́. Ọlọ́run lémi ní ń jẹ́ Àjọkẹ́. Ọgbọ́. Wà á dìhì rahim. Okùn ẹbí ní bẹ lọ́wọ́ tí yìí, ẹ̀yin ẹbí bá lò, àtẹ̀yin ẹbí Síìtù Sàlámì. Okùn ẹbí nù ní bẹ lọ́wọ́ yìí. Arrahim ni wọ́n kó okùn ẹbí. Araham òun là kò bí. Ibi tó máa dúnú àwọn ní araham. Arrahim okùn ẹbí nù. Ẹbí tó jẹ́ pé inú kan náà wọ́n jọ gbé tí wọ́n ti wáyé, òun ló jọ rahim. Arrahman ọba Àjọkẹ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rí pé mẹ́tẹ̀ẹ̀ta àwọn fẹ́ jọra wọn. Araham, Arrahim, Arrahman. Ẹ wo bó ti jọra wọn. Ọlọ́run ní ishtakaktu laha, shakaktu laha isman min ismi. Inú Rahman ibẹ̀ mo ti yọ Rahim tí wọ́n ń pè lókun ẹbí. Ọlọ́run ní wọ́n ń wà sálàhá, ẹni wọ́n bá dapò ẹbí pọ̀ tẹ́bí tọwọ́ rẹ̀ dàpọ̀ wazaltuhu. Ọlọ́run lé mi Ọlọ́run bí bá ti ń dá kìyàmà ẹ̀ẹ́ni jí ó dúró láàrin àwọn màláíkà tààrà òdè mi Ọlọ́run ní yọ̀mọ̀ bọ̀ wá. Èmi ní wẹ́lkọ̀ọ́ ẹ̀ fúnra mi. Wà máa ń kọ̀ táàhá ẹni wọ́n bá gékun ẹbí àtàtùhù igi ayé rẹ̀ yẹ́lẹ́yẹ́lẹ́ táyé rẹ̀ ní wúlò mọ́.
Àwọn kan bẹ bẹ́ẹ̀ bí ó ṣe dàrú ọwọ́ wọn ni. Gbogbo ẹni ẹ bá rí tẹ́bí bá ń tọwọ́ rẹ̀ dàrú, tipátipá ní òfin ní ọmọ kan tí ó yanjú mú ọmọ ẹ̀.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ bá ti jòkó mítìnì, kò tí ì dé ní ò tí ì yọ́ dàrú. Bọ́ bá ti dé, gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ yọ́ dàrú rẹ̀. Kò ní márùn rí, èyí tó sì jẹ́ márùn rí tí wọ́n gbà kalẹ̀ yọ́ da gbogbo ẹ̀rọ. Kò lówó tí ó fi ilẹ̀ nínú ẹbí, gbogbo tí wọ́n sì sọ ọ́ dàrú. Ẹnu tí ẹ ní wípé òun ọ̀gbà. Yọ sọ̀pọ́tì bí ẹbí ó ti pín. Gbogbo ẹni ó bá sọ̀pọ́tì bí ẹbí ó ti pín, ayé rẹ̀ ó pín yẹlẹyẹlẹ.
La ilaha illallah.
Ẹbí ò gbọ́dọ̀ pẹ̀gàn. Ìwà làá fi so ẹbí pọ̀.
Hayyakumullah.
Ìwà òun làá fi so pọ̀. Torí ilé ayé tá a wà yí, ìgbà díẹ̀ la fẹ́ ló ń bẹ́ẹ̀. Kò sẹ́nìkan tí lo ayé ìgbà lálò. Abẹ́rẹ́ nìkan tó lo ayé rí. Kọ̀sọ̀ máa dámà tọ́láyé borí.
Tó láyé borí.
Kọ̀sọ̀ máa dámà tọ́láyé borí.
Tó láyé borí.
Kọ̀sọ̀ máa dámà tọ́láyé borí.
Láyé borí o.
Kọ̀sọ̀ máa dámà tọ́láyé borí.
Tó láyé borí.
Àná ń jẹ́ tẹ̀nìkan. Ẹ̀wọ̀n nǹkan, àwọn bá lò, àwọn ti lọ.
Allah.
Àwọn síìtù, àwọn ti lọ. Sàlámì, àwọn ti lọ. Òní ń jẹ́ tẹnìkan, ẹ̀yin lẹ lò ní báyìí. Ẹ̀yin lẹ jòkó lérí orí àwọn bàbá yín, ẹ̀yin lẹ jòkó lérí àga wọn. Lẹ́lẹ́ni tí wọn ò ní bàjẹ́. Ẹ̀yin náà ti sọ fáwọn ọmọ tiyín náà pé bẹ́yìn náà bá lọ tán kọ́mọ̀jẹ tiyín náà bàjẹ́.
Masha Allah.
Ètò bá wà dọ̀la ọ̀la jẹ́ tẹlòmíì. Kọ̀sọ̀ máa dámà tó láyé borí.
Kò sọ máa dábàá tó láyé borí. Kò sọ máa dábàá tó láyé borí.
Àná ń jẹ́ tẹnìkan.
Òní jẹ́ tẹnìkan, ọ̀la jẹ́ tẹlòmíràn. Kò sọ máa dábàá tó láyé borí.
Agbọ́tẹ̀lé torí kú parọ́ mọ́.
Torí kú parọ́ mọ́ o.
Wípé kú tó kù láyé fi gbàgbé ẹ̀.
Gbàgbé.
Ẹ̀wọ̀ ènìyàn kan tí ń gbàgbà ń bọ̀. Wọ́n ní kò tí ì kú o, aráyé gbàgbé ẹ̀. Ayé ṣe gẹ̀gẹ̀rẹ̀ wá bọ́ sí ibòmí. Ọ̀sàyé rí àbí ọ̀sàyé rí. Ọ̀sàyé
rí àbí ọ̀sàyé rí.
Àwọn àgẹ́tí sáyé bọ̀ lánàá, wọ́n èkú láyé, Ọlọ́run sì gbáyé lọ́wọ́ wọn.
La ilaha illallah.
Òun náà ló lo ayé lánàá tí gbogbo tó bá kọjá ládùúgbò ẹgbẹ̀rún èèyàn ní ìtẹ̀. Ọmọ ẹnìkan bẹ́ẹ̀ nílọrin. Ó lo owó, ó sì lo ọlá ọdún 3 péré.
La ilaha.
Ń bẹ láyé kí èkú báyìí, àbí àbá. Ìgbà tó lò gbogbo mọ́rúwá, gbogbo ọlọ́kadà, gbogbo àbá, gbogbo area boys tí ń bá ń lọ, wọ́n á tẹ̀lé ni, yọ́n máa bu owó fún ọ báyìí. Yọ́n máa bu fún ọ báyìí. Wọ́n á tẹ̀lé ni. Olójó ọdún 3 náà lọ. Wọ́n wá pàdé rẹ̀ ní oní ìlú àsìkò tí mo lọ. Wọ́n ń kí mi lọ́kẹ̀kẹ́. Òun nìkan ló dájú òkú tẹ́lẹ̀ kankan sí pẹ̀lú.
Sàyérí àbí òsàyé.
Pé o ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Sàyérí àbí òsàyé.
Má pẹ̀rẹ̀ rẹ ní nǹkan ọ̀jẹ̀ nǹkankan. Kí ló gbé tó ń gbin? Kí ni ń sí ọ́? Tó ọ̀já wa, owó wo ló ní tó ọ̀já ara lè lọ gbádùn? Ọ̀ràn ti kọ́lé lówó ni, ebá ọmọ mẹ́jọ ló bí tí ọ̀já ara yóò gbádùn. Déjọ́ káàkiri. Ipò yá lóyìnbó yí, àtàwọn ẹgbẹ́ ẹlẹ́yẹ tó kù, ọlọ́mọ rẹ̀ lọ́kàn táwọn fi dájọ́.
La ilaha illallah.
Wọ́n pa ọmọ mẹ́jẹ̀jọ máa lọ́wọ́ lẹ̀ kan náà.
La ilaha illallah.
Wá sí bẹ́ẹ̀ bí àwọn fíìmù tẹ̀ ń wò ó láwọn èyí tó wọ́n ń ṣe ń jọ òun yàtọ̀ fún irú èyí tó ń ṣe nísìn.
Wọ́n àti bẹ́ẹ̀ bí àwọn tí máa yẹ jọ́ ohun tá a máa wò ní yàtọ̀ fún ṣekúṣe tí wọ́n ń ṣe lónìí.
Ẹ̀yìn tó bá nínú kọ́lédowó ọ̀hún náà ní wáàsí kan tí tún ń bẹ́ ń bẹ́. Gbogbo ẹ̀ lè yọ́ máa mú wáàsí. Àwọn tí bá máa wo fíìmù jọ̀hún lẹ́yìn tájílẹ̀yẹ sí òun. Àfọ̀n wáàsí lọkùnrin ọ̀hún bọ́lọ̀ ń kọ́kẹ́.
Àmín.
Ọ̀nà ibi tọ́lọ̀ ń gbé ti ẹgbàá nù. Ṣé bí gbogbo wọn pátá ni wọ́n fi ọ̀rọ̀ lé ọ̀rọ̀ ní wọ́n jọ ṣe mítìnì. Wípé ìyàwó baálẹ̀ yìí o, ọlájẹ́ àwọn ó sì lọlé baálẹ̀, àwọn lọlé kíbò sí pé ìyàwó baálẹ̀ lájẹ́ o.
Allah.
Gbogbo wọn ni wọ́n jọ fẹnu kò lẹ́ẹ̀kan náà. Wọ́n sì ní kọ́lé lówó wọ́n lọ sàwájú, ọba ti gbé, àmọ́ gbé kọ́lé kábọ̀ gbé.
Ó ní kí ń kọ́ ni ó ní wọ́n lábí ṣe wọ́n lábí sàgbà. Ẹ̀ ń bẹ nínú ẹbí bẹ́ẹ̀. Ẹnu tó jẹ́ pé òun ni wọ́n pè lélẹ́rí ẹbí, wọ́n ti fọ̀rọ̀ sí lẹ́nu, ògùn wọ́n sì padà wọ́n yọ sọ́kì lẹ́sẹ̀ rẹ̀.
La ilaha illallah.
Òun nìkan náà máa dáyà jẹ. Ìbọn wọn déwájú ilé baálẹ̀, gbogbo wọn pé ní baálẹ̀ jáde àtìyàwó. Ẹgbẹ́ ẹgbẹ̀rin àbẹ́ ẹgbẹ̀rin wọn là á gbẹ̀rin, ẹgbẹ́yàwó baálẹ̀ ńlá. Ebi jẹ́ lókùn tó yẹ káwọn ó wí, ẹgbẹ́ tí bá láti pé ọlá ẹ̀yẹ ní jẹ́. Ìyàwó baálẹ̀ ńlá, òǹkálùkù wa dákẹ́, òyà wọn. Tó ń wí òye wa. Ìyàwó baálẹ̀ bá wí pé kí lọ́lá sọ́lá epo ni àbọ́lòróró, àbí wèrè kí ló ń wí? Ẹgbẹ́ àníyàwó baálẹ̀ ńlá, wọn kò yá wọn. Ń bọ̀ padà wá rí tí kọ́lé dówó ọba wá ṣe làákà ìjọ náà kọ́ wá wò pé ìyàwó jẹun bóun bá ní fún wọn da wílòun nìkan. Lọ́ba ń pè àwa ni ìyàwó baálẹ̀ ńlá àlùbáríkà, gbogbo balẹ̀ bẹ́ẹ̀ ni ọlá àlùbáríkà lóòótọ́. Wọ́n bá gbé wọn tẹ̀lé. Ọ̀sẹ́ni tí ó tẹ̀lé ọ níbi tó ti ṣe rí ibú. Wọ́n bá lọ ọbẹ̀ lè hàtàkì kan, báwọn yẹn bá ní ọmọ nzó. Wọ́n bá tẹ̀lé ọ dójú kan. Wọ́n bá ti wẹ̀yìn báyìí orí wa nù, òun ní rẹ̀ nìkan kan mọ́. Àṣà Yorùbá nù. Àmọ́ ẹran, ọba ẹ̀kọ́ ọ̀rọ̀ bá ń fún lóúnjẹ tó ń bọ̀. Kọ́dà bọ̀ bá ń wọnú láyọ̀ tẹ̀lé ọ níbẹ̀. Àwọn ẹran ń ní àmánà ju àwọn èèyàn lọ. Ẹni tí bá máa ń fún wọn lóúnjẹ, bọ́ọ̀ bá ń lọ bí nǹkan tí nǹkan kan bá ń sí ó nísìn, bí ìbànújẹ́ bá bá ọ ẹran ó dúró tì ọ́ ni. Àgàgà yẹlé bẹ́ẹ̀ ni yóò dúró tì ọ́ ni, ọmọ èèyàn kọ́ ọ̀gbọ́.
Hayyakumullah.
Èyí wọn náà ń bí kòtò ọ̀run náà lọ́wà. Ibi kòtò ọ̀run yìí gan-an ibẹ̀lẹ̀ ti bá èyí olórí Adéọlá, èyí tó lóyún, torogún sì ní ọ̀gbọ́dọ̀ sọ fọ́kọ bóun lóyún. Orogún lóyún ọ̀gbọ́dọ̀ sọ fọ́kọ. Má sọ fún kábíyèsí pé olóyún o. Òun ló sì tún lè bá kábíyèsí wípé wọn ọmọ ibi tí ó ti gbóyún wá. Àṣírí wá tú bẹ́ẹ̀, nígbà àṣírí tú bẹ́ẹ̀ ní kábíyèsí wá ní òun ò ní nǹkan kan tó wọn gbọ́ mọ́, wọ́n lè padà. Bí ọba ti gbóyún wá, ẹjọ́ wọn sọ nira ọgbọ́dọ̀ wí nǹkan kan. Èmi ń gbọ́ ọdọ́run tí wọ́n pa ló ní ẹjọ́ kó wọ́n sọ̀rọ̀ kalẹ̀ fún àwọn ará ayé kó wọn tó lọ. Lẹ́ pé orogún ló ní màmá wí o, orogún ló ní màmá sọ, orogún ló ní màmá wí o. Orogún ló ní màmá sọ, mo bẹ̀rù olórogún, mo bẹ̀rù olórogún. Lọ́dàgbọ́, mo bẹ̀rù olórogún. Ee, orogún ọ̀fẹ́ ní dọ́kàn ẹ̀ wo kòtò ọ̀run rí ni. Orogún ọ̀fẹ́ ní dénú.
Hayyakumullah.
Wàláyé wá sí ni. Ẹlòmíín káwọn fíìmù kòkó kí ní mẹ́mẹ́ ẹ wo orogún. Òun náà ló ní ọ̀pọ̀lọ̀ sọ. Òun náà ló sì kó wa.
La ilaha illallah.
Wọ́n padà jẹ̀bi ikú nínú kòtò ọ̀run lẹ́sìn bá. Ṣé fíìmù làwọn ọmọ sí ń wò yí àbí? Àbáwọn eriku láwọn ọmọ eléré ibú ọmọ tí wọ́n ń kó wọ́tàmẹ́lọ̀ tí wọ́n ń kó jáde wérí fíìmù. Wọ́n máa jẹ ìtì ara nígbà tí yẹn jẹ sí ń gọ̀mù láwọn wèrè ń. Ṣé fíìmù ni? Fíìmù ti kú òfún àwọn tíátà, àwọn aṣẹ́wó ti gbà mọ́ wọn lọ́wọ́.
Hayyakumullah.
Bàbá ti lówó Yorùbá fíìmù ní ìsìn kúlù fíìmù lówó.
Kódà kò sí owó sójú ọmọ yẹn gé.
Àgbọ́. Àbẹ́yìí tó bímọ nínú ẹ̀ náà, tó ní ó kó ọmọ rẹ̀, ọmọ rẹ̀ mẹ́fà kọ̀, wọ́n ní ó kó bí mélòó sì ni wọ́n, ó wá kó ọmọ jáde, lójú oorun náà lọ́wọ́ ni wọ́n ti di gbílẹ́gbẹ́jà ǹdè. Lè gbómi kaná, ó sì lè gbómi kaná. Ń wọ́n gbómi kaná tán, omi hó, wọ́n ní máa mú àwọn ọmọ rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n ń pè ọmọ lé lọ́wọ́ ni. Yóò sì mẹ́lẹ̀ yìí, ó mú dé ta sì dá gbóná lé wọlé, ọmọ akú. Ó wá pa gbogbo wọn tán ní pé òun bo tòrótòró, òun bo tòrótòró, òun bo tòrótòró, nígbà tó ju rẹ̀ là. Àgbọ̀. Òun náà bá ń kọrin pé oró rèé iná jó òun, òun fọwọ́ ara òun pọ̀ mọ́ òun. Ọmọ Làbákẹ́, ọmọ Làbákẹ́ o, ọmọ ẹni ló ń jogún ẹni o wá, ẹ wá wáyé àbíyamọ. Ta ló ṣe ìbàbíyamọ? Mo bímọ mẹ́fà kò láyọ̀ lé, ẹni ọmọ sìn mà ló bímọ o wá. Ẹ wá wáyé àbíyamọ.
Ṣé wàá sí kọ́nù nìjàmá? Ẹni ọba bímọ òun lọ, ẹni ọmọ bá gbẹ̀yìn rẹ̀ tó sin òun ló bímọ. Ẹ̀yin lẹ́jáwọ́ ọmọ yìí pé àwọn bàbá tó bí ọmọ rẹ̀ kalẹ̀.
Alhamdulillah.
Ẹ máa bá àti ìmọ̀ ayé àdísì wa, àyè mú Kùránì wa, ẹnu fíìmù lásán mẹ́ra ti mú àyà tàbí ṣe wá sí. Fẹ́ni ọba nílà káyì wà má yadhakkaru illa ulul albab.
Hayyakumullah.
Ẹ̀yin tún ẹbí ẹtún ntàwọn tó bí yín bíútì ẹ̀ ń tún ẹ̀ yówó.
Alhamdulillah.
Adékílékún ní ẹ̀yin sàdékílékún.
Alhamdulillah.
Wọ́n wá bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ànábì sọ́njọ́ kan lérí ẹni, eré ẹni lóhùn sí, àwọn ẹni oníhà, oní tààrà àbíkílà máa pè, onísànà, ẹ̀mẹ́ ẹni ìjọ òun tàà máa lò, bí ẹni òrè, bí ẹni kọlọ ńlẹ̀, ìsànà. Ànábì wa sùn lórí ẹ̀. Nígbà tá Ànábì sùn lórí ẹ̀, sàábé, ọ̀kanú sàábé òun wá dé, òun wá jí Ànábì, ó wá jí pé ya Rasulullah. Ah, ẹ ṣe, Ànábì wá dìde, ẹni òun ti wá la bá a pàṣẹ Ànábì báyìí.
Allahu alayhi wa sallam.
Ọwọ́n sọ bá àwọn Ànábì, ya Rasulullah. Ah, ẹ ó sì yọ̀ǹda fún mi, òun ní tẹ̀lé tó wọ́n tẹ̀ fún ọ. Ẹni ló ti la pàápàá sí rí ara odidi oṣù ọ̀rọ̀. Dákòjó wọn lè gbé tẹ̀ wọn wá lé. Nígbà tí yẹn bá gbé fóòmù wá, irú oṣù ọlọ́wọ́n wọn wá sùn lérí ẹni. Wọn náà gbogbo ààrẹ ti wọ́n wá ń fọwọ́ nu ìhà nábì. Ọwọ́ ń lè pé òun lè gbẹ́ ní ànábì ní wá. Káì, má lọ. Máa li wali dunya. Ànábì ní dáàdì, fi mí lẹ̀. Máa li wali dunya. Èmi àtàyè ò ní àníràpọ̀. Ànábì, èmi àtàyè ò ní business. Èmi àtàyè ò ládéhùn pé sí wọn. Ẹ̀ bá ayé sàdéhùn pé lu ọ láti ń bẹnu rẹ̀. Òun lọ́fà tó fi bá mi bí ó ti bá mi. Ànábì ní ẹnu tẹ́mi àtayé kàn ní láàrin ara wa ni pé ilá kàrọ́ kìbí ìsàsọ́là tá àtàṣájára jí. Wọ́n dà gẹ́gẹ́ bí ẹni tí ń ṣèrìn àjò bọ̀ wá, tó ti wá rẹ̀ tó wá ń sinmi lábẹ́ igi, kátẹ́gùn lè fẹ́ sí díẹ̀. Tó ń marọ́ ha wá tààrà kà á. Ń wọ́n sì dàsìkò tí mo sinmi díẹ̀. N bá tún gbé ẹrù mi pé ń lọ padà. Mo tún fi ilẹ̀ padà. Ànábì ní èmi kàn wáyé, èyí ń kọjá lọ ni. Èyẹ kí mo wá jòkó ń bẹ̀. Ànábì, wọ́n wulẹ̀ gbẹ́ ní wá, èmi nǹkan sinmi díẹ̀ náà ni. Èyí ń kọjá lọ ni.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wá kọjá lọ àbí ó kọjá lọ?
Allahu alayhi wa sallam.
Bí kò wá náà ti kọjá lọ lónìí, kò sẹ́ni tí ó lo ayé yìí gbó, ayé ni ó lò wá gbó. Ẹ ò bá tẹ́ mẹ́ ń kékèké, ẹ wo gbogbo àwọn bàbá bàbá yín, àtàwọn tó táwọn ẹgbẹ́ bàbá yín, àtàwọn tó jẹ́ ọ̀rẹ́ bàbá yín, gbogbo wọn dà, gbogbo wọn bẹ lákìyàmà. Àmọ́ kí la lè fi ṣe wá sí fúnra wa? Òun ni pé nǹkan mẹ́wàá kan ń bẹ nínú Al-Qur'an. Ọlọ́run kó nǹkan mẹ́wàá jọ. Nǹkan mẹ́wàá tó kójọ yìí, mẹ́wẹ̀ẹ̀wá yìí, a gbọ́dọ̀ sáàfù mẹ́wẹ̀ẹ̀wá lọ́nà tó dáa. A sáàfù ẹyọ kan tí ó máa jẹ́ ìbáàdà ẹ̀sìn kan. A sáàfù ẹyọ kan tó jẹ́ pé ìwà la fẹ́ fi sáàfù àwọn mẹ́sàn-án. A sáàfù ẹyọ kan pẹ̀lú ìbáàdà lásán ẹ̀sìn. A sáàfù mẹ́sàn-án pẹ̀lú ìwà. Ẹni tọ́lọ̀ ń bá ní kọ́kọ́ kó ní qualification mẹ́wẹ̀ẹ̀wá, ìfẹ́ máa bó ń tọ̀ ń ti rí tí ò ní wà lè jẹ́ náà. Àyè ìpín ìfẹ́ mà. Ọlọ́run kó mẹ́wẹ̀ẹ̀wá jọ sínú àyà kan. A sọ yìí. Bàbá sọ yìí tán, àyà kan tó tẹ̀lé. A sọ yìí, àyà tí mo fún ọ yìí ọmọ ẹjọ́ mẹ́ta mẹ́rin báyìí. Àyà mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún, èyí tọ́lọ̀ ń bá ní àrí sọ ń bẹ̀, a sọ ń bẹ̀. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Wa'budullaha, kéwú wa'budullaha.
واعبدوا الله ولا تشركوا به شيئا. وبالوالدين إحسانا.
Ọlọ́run jọ dá fún ọ.
وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل.
Ṣé Súrátù Nìsá ìgọ́?
وما ملكت
Ẹ lè wo Súrátù Nìsá, àyà 50, àyà 35.
إن الله لا يحب من كان
Ẹ lọ lè wò. Mukhtalan
فخورا.
واعبدوا الله.
Wa'budullaha. Ọlọ́run ní ẹ̀sìn lọ́wọ́ ọba, ọba tó dá ayé sáyé òun ní ẹ̀sìn.
Wàlá.
Tushriku bihi shay'an.
Ẹ má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run la tushriku bihi shay'an.
Shay'an.
Ẹ má fẹ́rí kanlẹ̀ bóòsà, ẹ má fẹ́rí kanlẹ̀ bó, ẹ má gbé egún, ẹ má gbé Ṣàngó. Ọlọ́run ọba nìkan náà ní ẹ̀sìn. Wa bil walidayni ihsana. Ẹlẹ́ẹ̀kejì nu wa'budullaha wa la tushriku bihi shay'a. Ẹ̀sìn lọ́run, ẹ má ṣẹbọ pẹ̀lú ẹ̀, ẹ̀yọ̀kan lórí. Ẹ fún Ọlọ́run ní ìbádà. Ìbádà tó wá bẹ̀rẹ̀ ní mẹ́sàn-án yòókù, òun ni al-akhlaq, makarimul akhlaq. Àwọn ìwà rẹ̀ ẹ lọ lè ní. Ẹ bá ti lẹ́sìn ẹ níwà, ẹ̀sìn lọ́pọ̀ jù bá wa mùsùlùmí kò sí wà lára wa.
Allahu Akbar.
Mùsùlùmí lẹ́sìn dáadáa lóòótọ́ àmọ́ kò sí wà. Okun tí ò tó ká kàkún láàmú kàkún. A ẹ̀sìn pọ̀ fún wa fa, ọwọ́ kò ìwà. Ọlẹ́sìn púpọ̀, àmọ́ bí ìwà yìí náà ló kù sí. Dàdá ni ó tó ń pè ní mọ́sálásí wọn lọ́kọ̀ọ́ pè ní, ó yìí tó ń gbẹ́ran lóru.
La ilaha illallah.
Torí pé eléri ikú dàdá nínú wọ. Ìwọ lọ́kọ̀ọ́ dé máa ń pè wọn àṣùbá. Ẹ dákẹ́ wá dúró wàhálà tí ń ṣe yìí. Ṣé kò tó kọ́ra lè jẹ́ náà? Ọ̀yàrá tó tún gbé ńkọ́.
Ó gbẹ́ran tán ló bọ́ mọ́sálásí.
Ọgbẹ́ran tán, ó buyọ̀ sẹ́ran lẹ́nu ẹran òní bí ké. Ó lè tè é mọ́lẹ̀. Ó sì bọ́ mọ́sálásí ó pè wọn. Ìwọ yìí náà ló ń ṣe tọ́lọ́hun. Ìwọ yìí náà ló ń ṣe rí ibú. Ẹ̀sìn lọ́hun, ẹ má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Àkọ́kọ́ nù ni.
Wa bil walidayni ihsana.
Wa bil walidayni ihsanan. Ẹ wá ṣe dáadáa fáwọn òbí méjèèjì, ìyá àti bàbá rẹ, wọ́n gbọ́dọ̀ jẹ́ nínú orí rẹ. Ìyá àti bàbá rẹ, wọ́n gbọ́dọ̀ jẹ́ nínú ọlá rẹ. Bọ́ ọ bá lówó fún ìyá tó bí ọ, bọ́ ọ bá ní owó, yí bàbá rẹ ó jẹ́ mbẹ̀. Ògùn owó tó ṣe tán ní bàbá rẹ ò gbọ́dọ̀ ná mbẹ̀, ìyá rẹ ò gbọ́dọ̀ ná mbẹ̀. Eré ikú ògùn owó nù. Ògùn owó wèrè nù ni.
Ògùn owó tó ṣe.
Torí ta ló fi sọ?
Bàbá rẹ̀ ò gbọ́dọ̀ ná mbẹ̀.
Torí ta ló fi sògùn owó? Ó sògùn owó nítorí ara rẹ̀ ni àbí torí àwọn tó nà fún? Bọ́bá tí ẹ̀ jìyà, wọ́n sì wípé, ó rí nǹkan wípé torí bàbá mi àti ìyá mi kí ọmọ bá jẹ wọn mi sògùn owó. Ó tó wá fún owó instruction tí wọ́n fún ọ, ahlan wa sahlan bikum. Bàbá wa náà ìbí. Mùsùlùmí fún àlàáfíà, ẹ dákẹ́ bá ń wáyé fún náà yìí. Yọ̀dà fún yín. Ẹ bá ń tí ẹ bá ń sábẹ́ ìwé ìjòkó báyìí. Mùsùlùmí fún àlàáfíà. Ọlọ́run jọ da bàbá wa náà ìbí o. Ọlọ́run jẹ́ àrí yín pẹ́. Ọlọ́run. Wà sọ́hìbì bil janbi wa ibna sabil. Yọ̀dà fún bàbá.
وما ملكت أيمانهم.
Ọlọ́run jọ sórí rẹ̀.
إن الله لا يحب من كان مختالا فخورا.
واعبدوا الله ولا تشركوا به شيئا.
Wàbílẹ̀ wá.
وبالوالدين إحسانا.
Ó ṣògùn owó tó jìyà níwájú Ọlọ́run, ọ̀wá náwó náà sì fi ọ̀dá. Bàbá rẹ̀ ọ̀jẹ́ mẹ́, ìyá rẹ̀ ọ̀jẹ́ mẹ́, àwọn ẹbí rẹ̀ ọ̀jẹ́ mú owó rẹ̀. Bó ṣògùn owó náà bó ṣe wàhálà, bọ́dẹ bá ro ti ìyà tó ro ti sẹ́, bọ́ bá pẹran kò ní fẹ́ nìkan jẹ, àmọ́ ọ̀gbọ́dọ̀ ròyìn o. Márùn ọgbọ́dọ̀ rò wípé inú àwọn tó ọgbọ́dọ̀ ṣe dáadáa pẹ̀lú ẹ̀, inú ẹni tí ọgbọ́dọ̀ complain pa burú, ọwọ́ dọ̀hún látọ̀dọ̀ rẹ̀, ìyá àti bàbá rẹ̀, wọn à gbọ́dọ̀ tara rẹ̀ ní ìrìnà àṣẹjú kan, wọ́n bá yẹ rí ìnira ọ̀lẹ́sìn.
وبذي القربى.
Wàbí sí kùrùbá, àwọn tó jẹ́ fámìlì rẹ̀ bí rẹ̀ bí ẹbí Àtóyèbí Bello àti ẹbí Ṣítù Sàlámì. Àwọn ẹbí yìí ò gbọ́dọ̀ orí nira látọ̀dọ̀ rẹ̀, ìwọ tọ́lọ́run bá ní Ọlọ́run bá kẹ́ ọ díẹ̀, ṣàánú ẹbí. Má sáré náwó síta, inú ilé là á kọ́ náwó sí àtúnṣe ta. Torí báyìí rẹ bá bàjẹ́ ń ta ilé ni wọ́n tì ọ wá. Ó wà l'Ékòó, ó wà l'Ábùjá, òun rówó òfowó ránṣẹ́ sílé. Wọ́n wá lọ sùn òdìdé má, ọ̀rá gbàgbé ọ̀rẹ́sẹ̀ gbé, ó níbi sọ̀rọ̀, wọ́n wá tí ọ wá nu family house. Family tó fún lóúnjẹ ọdún, family tó ẹran fún, family tó ẹgbẹ́ tó ọba wálé, ò ní yọjú síbẹ̀, níbi àgbákò wá dé wọ́n tí ọ wá nu family. Ẹbí nìkan ni oríbi kankan tí ó kọ̀ ọ sí, ọ̀rẹ́ ọ̀padà kọ́ lẹ̀, kọ́dà ìyàwó máa kọ́ yẹn lẹ̀, níjọ́ táyé sàn bá dójú ẹ̀ dáadáa. Káì, pàápàá jùlọ àwọn obìnrin tá à ń fẹ́ lóde òní, obìnrin mélòó ní òtù?
Ó ti họ.
Ẹlẹ́nu pólíbàjì ni, àbìlọ kíá. Ẹnu pólíbàjì òṣòro fa bàbá wa náà yìí.
Kọ́lá kò ní ro tọ́mọ, ọmọ yọ dọ̀mọ́ alẹ́ yọ bá tiẹ̀ lọ ni, ilé kó lè sayé nu, wàhálà kù ọkù fún wa àti ẹnìkan. Wọ́n tó jẹ́ ẹbí, má jẹ́ ìyàwó rẹ̀ kó bọ́. Bí ìyàwó rẹ̀ bá ń sọ fún ọ pé ọmọ dẹbi lóhùn, má dá lóhùn. Obìnrin míì kò jẹ́ kí ọkọ rẹ̀ ó dá fámìlì tiẹ̀ lóhùn, gbogbo tọkọ bá ń rí fámìlì tara rẹ̀ ni wọ́n ná fún. Fámìlì ìyàwó ní ẹran Mọ́kà, fámìlì ìyàwó ní ẹran ọdún fún, fámìlì ìyàwó lọ́ra mọ́tò fún, gbogbo ẹbí tiẹ̀ ò jèrè ẹ̀. Má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹlẹ́ẹ̀kẹtanu, àwọn ẹbí rẹ ọgbọ́dọ̀ ṣe dáadáa pẹ̀lú wọn.
واليتامى.
Ọmọ òrukàn nínú fámìlì rẹ, ẹni tí ò ní ìyá má tí ò ní bàbá, tí ìyá rẹ̀ dálẹ̀, tí bàbá rẹ̀ dálẹ̀, ẹ dàpọ̀ mọ́mọ́ tó ń tọ́ bá lágbára máa ṣe fún wa. Ìsà ń bẹnu ẹbí wa ẹni tí bàbá rẹ̀ ti kú, ń bẹnu ẹbí wa ẹni tí ò ní ìyá àti bàbá, ń bẹnu ẹbí ẹni tí ò ní bàbá tó níyà, èyí tí ò ní ìyá tó ní bàbá, ntọ́ bá lágbára máa fún ọmọ òrukàn jẹ. Bọ́ọ̀ bá ti ń ṣe ọ̀lẹ́sìn nù.
والمساكين.
Wàlùmọ̀sákìn, àwọn aláìní inú ẹbí rẹ máa ṣe fún wa, ntọ́ ọba ní máa fún wa. Ẹ̀yin ẹbí, ẹ̀yin náà sì ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹbí míì ló kóyà jẹra wọn, ọmọ tí ó kọ́lé fún yín àṣàṣì ẹ̀ẹ̀kan lẹ́sẹ̀. Ọmọ tí ó kọ́lé fún yín tó ti rí sẹ́làbújá táànú sì ti ń dé bá wọ́n ẹsẹ̀ rẹ nìkan Mákà ní sì ń gbé òrùkún wọn da family house wo. Ẹlòmíì fẹ́ kọ́ family house náà ni wọ́n pa á sí ba. Tẹ́lá wa Yorùbá yìí, ìwé ọmọlúwà àgbákò ti Yorùbá o. Ọlọ́run dá ìlú kọ̀ọ̀kan ní ìdá tiẹ̀, ó wá dá Yorùbá ní àwọn àgbákò ẹ̀dá kan tó yàgbé. Yorùbá ló burú jù ní gbogbo ẹ̀dá tọ́lọ́run dá. Àṣà Yorùbá ti wá Yorùbá, kọ́dà Alukurani gan fún rẹ̀, ó yanjú ọ̀rọ̀ Yorùbá kò rí yanjú.
La ilaha illallah.
Ọ̀gbọ́n àwọn Lárúbáwá ní tiwọn lọ́tọ̀, Lárúbáwá sán lérí tiwọn lọ́tọ̀, gbogbo àwọn àhàyàtul ahkam nínú Alukurani, ẹ ṣe báyìí, ẹ má ṣe báyìí, eléyìí ọ̀dà torí ọmọ Lárúbáwá ni. Ó yẹ káyà kan sọ̀kalẹ̀ fún Yorùbá náà lọ́tọ̀, àmúgbà tá ànábì wòye sànábì Yorùbá.
Allahu Akbar.
Tọ́ba yẹ pé àyà báyìí sọ̀kalẹ̀ fún Yorùbá ni tí Yorùbá tó yà wèrè. Sẹ́rí Yorùbá ò ní àwọn ìwà, àwọn ìwà Lárúbáwá, àwọn ìwà tí wọ́n bí à ń bóbi ẹ̀gbọ́n sùn, à ń bóbi àbúrò sùn, bí à ń súnkó bàbá, àwọn ìwà tó ya wèrè báwọn bẹ lọ́dọ̀ tiwọn. Àmọ́ àwọn ní àánú ara wọn. Àwọn Yorùbá ò ní yìí, èèwọ̀ ni kíyàwó gbẹ ìyàwó ẹ̀gbọ́n báyàwó àbúrò sùn, èèwọ̀ ni kọ́ bá òbí bàbá sùn, gbogbo yìí èèwọ̀ ni lọ́dọ̀ Yorùbá. Àmọ́ Yorùbá ò rí ọ̀rọ̀ kìí ta yanjú.
Allahu Akbar.
Kẹ́ni mọ́ ní, má tó mi, má jù mí lọ, má ṣe dédé mi, má bá mi ẹ̀gàn, ọmọdé ọgbọ́dọ̀ jọ máa mi lọ, gbogbo orú nǹkan ní ń bẹ lọ́dọ̀ wa. Níjọ́ tá a bá tún fi yín wúlẹ̀ nílẹ̀ Yorùbá tó ní sinmi, bá a bá ti fi yín wúlẹ̀ àlè ní sinmi.
Ìjọba tó fẹ́ yí wọlé àti kéta àtòkókó àtẹ̀gàn àti kẹ́ni mẹ́ni ọmọ rẹ̀ gbúdọ̀ kọ́ máa mi. Ìjọba tó fi gbogbo wa burúkú náà lẹ̀ ní Yorùbá tó ní sinmi.
Wàlìyàtà má ẹ̀sánú ọmọ òrukàn.
والمساكين.
Ẹ̀sánú àwọn tí ò rí jẹ.
والجار ذي القربى.
Wàlìjárí bílí kúrú bẹ́ẹ̀. Ará àdúgbò rẹ̀ àlìjẹ́rù ẹwà Alukùránì ti dá. Alukùránì dá púpọ̀ o. Ẹ máa tọ́ ẹ sì máa lè mà túmọ̀ ẹ̀. Bọ́ọ̀ bá máa lè tọ́ ní transliteration àti translation. Transliteration àti translation. Ẹ wọ́n rí ẹ̀kọ́ méjì ń sọ.
Doctor.
Ọlọ́run jọ tó yẹn bẹ́ ẹ̀sùn.
Àbí ṣe.
Ẹ lọ lè kà ẹ lè kà dáadáa. Àárín méjèèjì àlìjáàrù sílì kùrùbá wàlìjáàrù lìjúnù.
Junubi.
Méjèèjì ń ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àlìjáàrù sílì kùrùbá, ará àdúgbò rẹ tẹ ẹjọ́ gbélé, ẹjọ́ wà ní site, ẹ community kan náà lẹ́jọ́ wà. Àlìjáàrù sílì kùrùbá, ẹjọ́ wà ní the same community. Níbọ̀ ní ọwọ́ ajẹ́ mùsùlùmí, ẹ ṣe dáadáa sí, kò gbọ́dọ̀ complain pọ̀ ọ̀sẹ̀ wọn. Tó bá complain pọ̀ ọ̀sẹ̀ wọn ọ̀lẹ́sìn.
Àbẹ́jọ tajà ń bì kan náà.
Rárá. Ọ̀tọ̀ yìí. Jáàrù sílì kùrùbá, ẹjọ́ ń gbé ládùúgbò. Irú àdúgbò tá a wà yìí nísìnyí, àwọn tá a jọ ń gbé ajára àdúgbò wa, àlìjáàrù sílì kùrùbá. Tó bá jẹ́ mùsùlùmí, ará àdúgbò rẹ̀ tó jẹ́ mùsùlùmí, òun ni àlìjáàrù sílì kùrùbá. Lahu haqqan, haqqul Islam wa haqqul jiwar. Ó ní ráìtì méjì, ráìtì pé ẹjọ́ jẹ́ mùsùlùmí ọ̀tọ̀, ráìtì pé ẹjọ́ jẹ́ ará àdúgbò community ọ̀tọ̀, méjèèjì ló gbọ́dọ̀ fún. Wàlìjáàrù lìjúnù, ará àdúgbò lòun náà, àmúhùn èsè mùsùlùmí, kírísítẹ́nì ni.
Ọlọ́run nítorí pé ó jẹ́ Kírísítẹ́nì tí sì ń jára àdúgbò rẹ̀ ń má torí pé kìí ṣẹlẹ́sìn rẹ̀, ó fún níwò ẹyọ kan, kò ní gba méjì, kò ní gba wọ mùsùlùmí lára rẹ̀, àwọn yóò gba wọ pé ẹjọ́ jẹ́ community kan náà. Ó gbọ́dọ̀ sáàfù rẹ̀ débi tí ó dùn mọ́ tí ó fi wípé ẹ̀ àwọn mùsùlùmí ẹ̀ gan dẹ̀ da gan o. Ó dẹ̀ ní Aláàjì Sáàdù dín àtàlájì Nàjìmùdín lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n dẹ̀ máa ń fún mi lẹ́ran ọdún léyà, wọ́n dẹ̀ máa ń fún mi ní nǹkan nú àwẹ̀. Àbábá yẹn dẹ̀ da gan o. Kí Kìrìsìtẹ́nì ó ròyìn pé wọ́n àti ìwọ mùsùlùmí da ọ̀lẹ́sìn. Níjọ́ tó o bá ti ṣe àyè dáa fún ẹlẹ́sìn míì níwọ̀n tó ń jẹ́ mùsùlùmí ọ̀lẹ́sìn, nítorí òfin lẹ́sìn nù oní tá àfi lẹ́sìn nù àfáà yìí.
Ìta àbí lẹ́sìn lónìí, òun náà ní kí Yorùbá kó máa lóun ò bá ti Kìrìsìtẹ́nì.
Kí mùsùlùmí
Kí Mùsùlùmí kó máa lóun ò bá ti Kìrìsìtẹ́nì.
Mùsùlùmí tó bá lóun ọ̀fẹ́ràn Kìrìsìtẹ́nì kọ̀ lẹ́sìn, ẹni kọ̀ lẹ́sìn kankan nù.
Mùsùlùmí kó máa lóun ò bá ti Kìrìsìtẹ́nì, ẹ sọ fún Mùsùlùmí náà pé kò lẹ́sìn kankan lónìí.
Ọ̀fàlàwà yìí nísìn àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ìbẹ̀nu ẹbí àbí òsínú ẹbí táwa dọ̀tá ni wèrè làwọn ọmọ àyà wa tọ̀hún, àwọn onílàáká ìwọ̀n lálàáfíà ni. Bálàáfíà bá ń bẹ lára wọn, ẹ mọ̀ wípé hakul jiwa, ìwọ aládùúgbò Ìsìláàmù dá sí, òun làwọn Kùránì tó dá sí ìpè ará àdúgbò rẹ tó jẹ́ Kìrìsìtẹ́nì tí èsè mùsùlùmí, ó gbọ́dọ̀ ṣe dáadáa sí parí, ó gbọ́dọ̀ kọ́lẹ̀ tó wà ní kí n bá bẹ́ẹ̀ láyé ẹ brother Samsudeen, wọ́n lẹ́yìn gbọ́dọ̀ sálámà sí ma ẹ̀ ẹ̀dẹ̀ kí ń ṣe mùsùlùmí aláàlá gbọ́dọ̀ sálámà aláàwòrò ẹ̀ tí Ọlọ́run ti wà yìí lòún wí ni àbóòsà ọba àlekè ọlá òun lọ sọ̀rọ̀ yìí pé ká ṣe dáadáa sí mùsùlùmí ọjàrà àdúgbò, á ṣe dáadáa sí Kìrìsìtẹ́nì ọjàrà àdúgbò.
Ọlọ́run ọba àdékè ọlá, òun ló sọ̀rọ̀ fún wa náà Al-Kùránì wípé ká ṣe dáadáa fún Mùsùlùmí tó jára àdúgbò, ká sì ṣe dáadáa fẹ́ni tí èsè Mùsùlùmí tó jára àdúgbò.
Wàsáhìbì bìlì jẹ́ a ṣe dáadáa sí àṣọ́hìbì bìlì jẹ́. Òun lọ́sẹ̀ wa kan ẹni tẹ́ ẹjọ́ tajà. Àṣọ́hìbì bìlì jẹ́ ẹni tẹ́ ẹjọ́ mú sọ́ọ̀bù jọra yìí níbọ̀ rẹ ní sọ́ọ̀bù. Ẹjọ́ wà lọ́fíìsì, ẹjọ́ wà ń sùn kan náà. Gbogbo bí tẹ́ bá wúwo lè wà, àbí mọ́tò ọjọ́ ń pa yín pọ̀, ẹ pàdé ara yín, ó jẹ́ Kírísítẹ́nì ni, ó jẹ́ mùsùlùmí ni, ó gbọ́dọ̀ ṣe dáadáa sí wọn. Wọ́n á gbọ́dọ̀ kọ̀m̀plé ní ọ́fíìsì yín pé yàn bú ni ọ́. Wọ́n bá yẹ kọ̀m̀plé rẹ̀, ó ti dèyàn bú wájú Ọlọ́run. Wọ́n á gbọ́dọ̀ kọ̀m̀plé lọ́jà rẹ̀, wọ́n á gbọ́dọ̀ kọ̀m̀plé lẹ́nu iṣẹ́ rẹ̀. Kọ́dà rẹ̀ bá jọ wọ kọ̀kọ̀ tẹ́ẹ̀jọ́ lè kú, tẹ́ẹ̀yẹ dẹ́kù, wọ́n á gbọ́dọ̀ kọ̀m̀plé wípé àwọn mùsùlùmí ò tiẹ̀ da. Ẹbí àbáyọ̀ ọ̀dà gan, ẹ ò dẹ̀ ṣe ń bú àwa, ó dẹ̀ ń bú Jésù. Ó gbọ́dọ̀ bú Jésù. Ó kanra púpọ̀, kọ̀dẹ̀ fẹ́ kí yẹn bára kan, ó gbọ́dọ̀ kanra. Ìwà rẹ̀ gbọ́dọ̀ da pẹ̀lú àwọn tẹ́ ẹ bá jọ ní.
وابن السبيل.
Wọ́n tẹ̀ sẹ́bí ọmọ tí ọmọ kọ̀lẹ́nìkan ọwá lu yín ni, ọwá kéwú àbọ̀wá kàwé, ọwá gbalé sọ́dọ̀ yín. Ó gbọ́dọ̀ ṣe dáadáa sí tí ó fi parí ìwé tí ó fi lọ o. Torí tó bá dèlù wọn, ó gbọ́dọ̀ ròyìn ẹ pé àwọn dádì kan bẹ ńgbà tá a wà lọ́fà, wọ́n ti máa ń ṣe fún wa yìí. Ó gbọ́dọ̀ ṣe dáadáa pẹ̀lú wọn.
وما ملكت أيمانكم.
Ọmọ ọ̀dọ̀ tí ń gbẹ́dọ̀ rẹ, house help, bẹ́ẹ̀ tí ń lo àwọn house girl ọ̀dà. Ẹ̀ ń lò wọ́n ń lò wípé àwọn ọmọ tí ń lò ní débì kan, oníláàrí pọ̀ sẹ́ni ọmọlá. Ẹ lu ọmọ ọ̀dọ̀ dáadáa, ẹ má lu ọmọ ọ̀dọ̀ ńlòkulù mọ́. Ẹ má lò wọ́n lò lu ọmọ ọ̀dọ̀. President ń bẹ nú àwọn ọmọ ọ̀dọ̀ lónìí, president ń bẹ nú wa, ìyàwó gọ́fìnà ń bẹ nú wa, gọ́fìnà ń bẹ nú wa, olówó ẹnjìníà ń bẹ nú wa lọ́la, tí ó bẹ nú wa.
CEO.
Kò dáa fáwọn tó bí wọn ni wọ́n fi ní wọ́n máa bọ̀ wá dọ̀ tiẹ̀ káwọn lè máa rówó jẹun. Ọmọ ntọ́la ọ̀sọ̀ sí dáadáa fún àwọn ọmọ ọ̀dọ̀.
إن الله لا يحب من كان
Mọ́kútàlá.
فخورا.
Ọlọ́run lẹ́mi Ọlọ́run ò nífẹ̀ẹ́ ni wọ́n bá jẹ́ ní alárìnyàn, ẹni tó ń bà rí, ẹni tí ó mọ̀ wọn rẹ̀. Àyà kejì.
Inna Allaha ya'muru bil 'adli wal
Ọlọ́run pa wá láṣẹ wípé bìlà ádìl, a gbọ́dọ̀ máa ṣe dọ́gbadọ́gba, wal ihsan, a sì gbọ́dọ̀ máa ṣe déédéé. Ọlọ́run pa wá láṣẹ rẹ̀.
Wa ita'i dhil qurbi.
Wáyé ìta ìsìnkúrúbá. A sì gbọ́dọ̀ fún àwọn tó bá súnmọ́ wa lóúnjẹ, a gbọ́dọ̀ ṣàánú àwọn tó súnmọ́ wa.
Wa yanha 'anil fahsha'i wal munkar.
Anil fahsha. Ọlọ́run kọ̀ fún wa àwọn àwà bàjẹ́ àtàwọn àwà tó kàn kọ̀.
Wal baghi.
Farabalẹ̀ bí kò máa lé obìnrin àdúgbò kí. Olòṣì ni ọ́, ó ṣe sìná fá òtún ojú òtún mara. Wọ́n bá tiẹ̀ ṣe rí ibú tó ṣe sìná, ó sì ọkọ̀ òkè rajà, èwo ló tún lé obìnrin àdúgbò kí. Tọkọ rẹ̀ bá ti wá lọ bí iṣẹ́ tán, Wọ́n dẹ̀yìn wálé. Eléri bú obìnrin náà, olùsì, ojú wókòwókò, olè ọ̀fán.
Olè.
Àjẹlójú onílé, ọkọ tiẹ̀ kú onílé, ọwọ́ àǹtọ́ jẹ lọ, ó ti mọ táìmù tí kú ò. Ọlọ́kadà tó wá ń bá obìnrin mi sùn mọ́lé ọkọ ẹ̀. Ọlọ́kadà.
Òun yóò tó wá pé bàbá yìí.
Ọlọ́kadà tó yẹ pé gbogbo ara rẹ̀ ti gbóná, ó ti gọ̀kadà tí gbogbo ara ti gbóná, ẹ̀jẹ̀ gbígbóná òun náà ní ìrọ́lù ọ́. Bọ́kọ bá wá dé lálẹ́, bọ́kọ sẹ́ra tán, ó ṣe gbogbo ẹ̀ tán, ọkọ náà tún wá rọ́lù ńtọ́lọ́kadà sí. Ọmọ pé wọ́n lọ dàrin àjò ọkọ rẹ rú ni. Gbogbo tí ń gùn ọ tọkọ rẹ náà tó ń balẹ̀ lérí òun lọ dàrin àjò ọkọ rẹ rú. Kò sígi tó wọn lè tó záàrò rẹ. Wọ́n ti wá mọ̀ wọ́n ládùúgbò, wọn ò sì lè sọ fọ́kọ rẹ. Ọkọ rẹ ò sì mà. Ọlọ́rọ̀ abetí dídi. Ọkọ tó wá kí àwọn bọ́ìsì ládùúgbò. Pé à, wọ́n ní sásùlẹ̀, ọ̀ bàbá àgbàlagbà, wọ́n kíra wọn. Èdè ń fáwọn tọ̀hún lówó, wọ́n dẹ̀ ń wò kéwò láti sọ fún un. Ẹ̀yin obìnrin, ẹ lọ lè ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ ẹ lè bá jèrè ọmọ, kẹ́ má wàá sunkún lọ́la. Ẹni tí ó mú ọ̀pọ̀lọpọ̀ obìnrin sunkún ọ̀la, owó tó ń rí àlè mẹ́ta ló ní lẹ́yìn ọkọ rẹ̀. Ó tún wá fọkàn sí pé gbogbo wa aṣọ tó rà, kí ni mọ́pọ̀lọpọ̀ obìnrin yàlè lónìí? Aṣọ ni. Kọ́dà àwọn ọ̀yàlè nítorí ọmọ o. Ẹ má rò pé nítorí ọmọ làwọn obìnrin fi ń yàlè o, aṣọ ni o. Ọbẹ̀ ra lọ́sírì. Òun náà fẹ́ lo táyé ń lò. Wọ́n sì ní kò lè ní ntẹ́gbẹ́ ní obìnrin tó bá lọ́kọ tí ò lálẹ́kun. Kò lè ní ntẹ́gbẹ́ ní kò ní ní ntẹ́gbẹ́ nínú aṣọ, kò sì ní ní ntẹ́gbẹ́ nínú eré ibú.
La ilaha illallah.
Eré ibú tẹ́nìkan tí ò ṣe rí, iná lòun náà ó ṣe. Ẹlòmíì lọ́kọ òun burú, òun wádùn lọ́ta. Ẹni tó ń wádùn lọ́dọ̀ rẹ̀ tó rò pé òun ní ó tún ọnú nígbà tó lọ́kọ rẹ̀ wà kíẹ́rì. Èyí tí ń dùn ọ́nú tó rò pé wà kíẹ́rì, òun náà wà kíẹ́rì fún ìyàwó rẹ̀ ló fi ráyè tiẹ̀. Tọ́lá ẹ̀kọ́ òun náà bá kíẹ̀ fún ìyàwó rẹ̀ ni kò ní sáyè fún ọ. Ìyàwó tiẹ̀ náà ń kọ̀m̀plé fẹ́ lòmíì ibi tí ò yí ọnu. Bọ́bá yìí ti ṣe tí ó ṣẹta lára rẹ̀ bí ẹ̀mẹ́ta bí ẹ̀mẹ́rin kò ní padà wà kíẹ̀, ọ padà sóko àárọ̀ náà ni. Máa mánéjì ọkọ rẹ̀ tí ń fún ọ lóúnjẹ tí ò ráyè dúró tí ò ń lé. Gbé kínní rẹ̀ pamọ́ fún dáadáa, má sọra rẹ̀ di apẹ̀rẹ̀ àjàṣẹ́, má sọra rẹ̀ dàgbò gán tí wọ́n máa tógi sí i. Obìnrin mi ò mẹ́nìkan ní ètò sí. Ẹ́ Wọ́n láti ń lagi.
Wọ́n láti lagi.
Tí àké ní òfin là ọ́ ni àbí kí ní èlà ọ́, obì tó tẹ́lẹ̀ fún yín o. Torí àpò 2.5, torí 1,000 naira. Ọ̀pọ̀ obìnrin lóòtẹ́ẹ̀lì lẹ́tì máa pàdé wọn lónìí.
La ilaha illallah.
Ọba ti kú lé ńlọ òtẹ́ẹ̀lì nu. Kíyàwó lé ó sì lọ lè sun òtẹ́ẹ̀lì fúnjọ́ 3. Ó lóun lè rajà nípa. Ó sì lọ dúró lóòtẹ́ẹ̀lì fúnjọ́ 3.
La ilaha illallah.
Ọkùnrin kan wá bá mẹ́ ní ntọ́kọ rẹ̀ ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí ò ní ṣe ń ṣe kúṣe. Òun wá gba wọn wá lò ń lòkulò. Ó tún wá délé wá ń pọ̀ rẹ̀ pé ha lágbájá ó kò òun gan, òun dẹ̀ láìkí bó ti kò òun kò ní pẹ́ kú.
Ọkùnrin tí mẹ́sẹ̀jì ẹ tínú rẹ̀ dùn tí sọ pé good morning, how was your night? Ọ̀la pé kò sí òun yóò sanwó ilé tó gbé ló fà.
Barakallahu
Ilé tóun náà gbé tí sanwó ilé kò ní kíyàwó rẹ̀ bí how was your night?
Yọ̀dà fún Bẹ́ẹ̀ni, wọ́n béèrè owó lé lọ́wọ́ rẹ̀.
Ó ti gbà bí iṣẹ́ lọ.
Ó ní pé kò ní pé how was your night mọ́. Ẹ̀yin obìnrin ẹ fara mọ́kọ yín. Ẹ jẹ́ kankan yín lé yín ọ̀tá yín. Ẹ bá ti sọ̀rọ̀ débi ọ̀rọ̀ oní àlédè, àwọn obìnrin máa ń hìtì wá sí òun ni wọ́n máa bú àwọn àfà, wàhálà àwọn àfà yẹn pọ̀ gan. Ẹ òpó ntọ́lọ̀ wọn rán wọn ni wọ́n máa wí, ntọ́lọ̀ wọn rán mi ní ń wí má kò sí.
Mọ́tò.
Alájàpá ti ń fẹ́ onímọ́tò.
Torí kó bá lè dín lówó ọkọ̀.
Oníkó lè di ọlọ́wọ́ ọkọ̀. Oníkútọ́nu ti ń fẹ́ àwọn dráìfà, tí ń fẹ́ kílẹ̀ ń pẹ́ àwọn ráìsì, àwọn olóróró, ó ń fàyàwọ́. Bẹ́ẹ̀ tí ń dé Kútọ́nù lẹ́ ń lè gba hòtẹ́ẹ̀lì, ẹ lálàsí ara yín, ọwọ́ bọ́ kẹrù lọ́fẹ̀ẹ́ òdélé, ọwọ́ àtajà olóòjèrè, òjèrè ó ti sọ́ọ̀tì.
Allahu Akbar.
Ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ibi tá ń lọ, ó jìnnà ju ibi tá a wà yìí lọ.
Wa khayrun nasi.
Ọbẹ̀ kí n tún yín wọn tán.
Inda Allahi shakhsun tahalla.
Kọ́sì. Ọ̀dà. Mínísì méjì mélòó báyìí? Mo fi jákúmẹ̀.
Bil makarimi wa sifati.
55 minutes.
Idha jalastahum yawma tajiduhu.
Ọ̀dà, 55 minutes yóò kù wá. Ọlọ́run jọ lálùbáríkà.
Latifal qawli mawsula thabati.
Ẹ.
Wa khayrun nasi.
Khayrun nasi, Aláàjì wa Lọ́yà Abdulwahid Khairun Nas, ẹ jòkó, ẹni ó lóore jù nínú èèyàn.
Inda Allahi.
Inda Allahi. Lọ́dọ̀ Ọlọ́run, ẹnìkan ṣoṣo òun náà lọ dáa jù. Ó lè kírun, ó lè gbàwẹ̀, ó lè ṣe gbogbo ẹ̀, ó ṣe gbogbo ẹ̀ tán. Àmọ́ dáa ju ẹlòmíì tó kírun lọ, ó dáa ju ẹlòmíì tó gbàwẹ̀ lọ, ó dáa ju ẹlòmíì tó lọ Mákà lọ.
Allah. Hayyakumullah.
Òun náà ṣe gbogbo ń tá a wí, gbogbo ẹ̀ pé sára rẹ̀, òun wá fi nǹkan ẹyọ kan gbà wọn yìí lọ.
Tahalla bil makarimi wa sifat.
Talẹ́ni náà. Tàhálà tàhálà bílmà kárìmí wà sífàtì. Tàhálà, ọwọ́ dírẹ́sì ara rẹ̀, ọwọ́ aṣọ, ọwọ́ aṣọ, owó láwà ní ọba lè kí bàjẹ́, ọ dírẹ́sì ara rẹ̀, dírẹ́sì rẹ̀ dáa. Wọ́n wá ní kí ni tó fi dírẹ́sì aṣọ òwò lọ́wọ́ wọ́n lásọ wà.
Hayyakumullah.
Fìlà wo ló dé? Wọ́n ní fìlà wà.
Bil makarimi.
Bàtà wo lọ́wọ́? Wọ́n ní bàtà wà.
Bil makarimi.
Wọ́n lágbájá mà níwà, ọmọ níwà. Ìjọ tí èèyàn bá kú, tó bá fẹ̀sìn ìròyìn rẹ̀, tẹ́ ẹ̀ bá rẹ̀ nìkan ṣoṣo, àwọn màláíkà máa káàkiri àdúgbò ẹni ó kú. Tó bá ń fẹ̀sìn ìròyìn rẹ̀, wọn ò ní sì kọ̀ kankan lẹ̀. Torí pé ẹ̀sìn ti wà lọ́dọ̀ Ọlọ́run tẹ́lẹ̀. Àmọ́ tó bá yẹ fi wà ròyìn ẹ̀, tó bá yẹ fi ìwà ròyìn rẹ̀, ìgbà wọn náà ẹ̀sẹ̀ wa kọ́ lẹ̀ lè fún Ọlọ́run.
Tahalla bil makarimi wa sifati.
Ẹni ọba ti wẹ̀wù wà, tọwọ́ sọ wa, àtàwọn àròyìn rẹ̀, ó ń tọ̀ ń lọ dà lọ́dọ̀ Ọlọ́run.
Idha jalasta yawma tajidu
Ìsá yálà síta wúrú. Tó bá jòkó tí oníwàre, tó bá jòkó tí yawman, lọ́jọ́ kan ṣoṣo, ọba wípé Latifa lìkọ́wùlì, ọ̀rọ̀ rẹ̀ dáa, ahọ́n rẹ̀ dáa, kò lóró lẹ́nu.
Tajidu latifa
Ẹlòmíì lóró lẹ́nu, ẹlòmíì tí máa fún wọn gbọdọ̀ ṣépè, nǹkan bàjẹ́, yóò máa lò lòkulò. Ẹlòmíì máa pé òun ọgbọ́dọ̀ fojú tí ọ̀dà wo nǹkan oní nǹkan yóò bàjẹ́, yóò máa wá wo lòkulò.
Latifa
Ẹlòmíì máa pé ọwọ́ òun yọ owó oró ni, wọ́n bá ti fi kankan rẹ̀ yóò bàjẹ́, yóò máa lò lòkulò.
Liqawli.
Ẹlòmíì máa fún wọn gbọ́dọ̀ fẹsẹ̀ wọn débi ilẹ̀ ẹni tọ́ra lẹ̀ kò ní rí kọ́, ọmọ àbọ̀lọ̀ ti dáhùn. Yóò máa lọ lè lọlé, yóò máa lọ bí ilẹ̀ àwọn tí wọ́n ti ra lẹ̀. Ẹlòmíì ò gbọ́dọ̀ tutọ́ síbi ilẹ̀ onílẹ̀ ń tọ̀ wọ́n dàlù kìí àmà kó tó kọ. Gbogbo wa ní ń bẹ lọ́wọ́ ẹlòmíì, ń wá ń lò ń lòkulò. Jẹ́ kí ahọ́n rẹ̀ ọ̀rọ̀. Bọ́ọ̀ bá ń wọ ẹlòmíì lókèrè, ó rò kó burú ni, wọ́n bá súnmọ́ tán lọ́mọ pé yẹn. A ti súnmọ́ àwọn èèyàn púpọ̀, a ti mọ àwọn èèyàn púpọ̀.
Hayyakumullah.
Mọ mi lérí ibú nú èèyàn, mọ mi lérí rí nú èèyàn. Mọ mẹnu ọ̀rọ̀ rẹ̀ dá, mọ mẹni tọ̀rọ̀ rẹ̀ ọ̀dà. Mọ mẹni tọ́ yẹ pé làákàyè burúkú nílò, mọ mẹni tẹ́lẹ̀ ẹ pé.
Hayyakumullah.
Amẹni tó ṣe é súnmọ́, amẹni tí ò ṣe é súnmọ́. Amẹni kúrẹ́rẹ́ nú èèyàn. Ẹ lọ lè wà kẹ́ ẹ jẹ́ ẹni tó jẹ́ pé ọ̀rọ̀ rẹ̀ ọmọ tún nǹkan ṣe, má jẹ́ ọ̀rọ̀ rẹ̀ ọba nǹkan jẹ́. Ìwà rẹ̀ ọmọ tún nǹkan ṣe, má jẹ́ ìwà rẹ̀ ọba nǹkan jẹ́. Àníyàn rẹ̀ ọmọ tún nǹkan ṣe, má jẹ́ àníyàn rẹ̀ ọba nǹkan jẹ́. Lẹ́nu social media tá a wà inú Ramadan yìí nìsín, àìmáyé ẹlòmíì tó yẹ pé kọ́mẹ́ǹtì eré ibú iná lọ́wọ́ akọ́láyé. Ayé rẹ̀ ọ̀dà ọ̀dà fáwọn fámìlì wọn. Ọ̀kan pé rẹ̀ máàmù àbí kìnìkan, ọmọ kan fi kọ́mẹ́ǹtì kan hàn mí ń jẹta. Ó ní ìmáàmù kìnìkan, ó sì kọ́mẹ́ǹtì tí ọ̀dà nu Ramadan. Kàní kò ní dáa fún, kò ní dáa fún ìmáàmù tó jẹ.
Idha
Ń bọ̀ àbá, ń bọ̀ àbá, táàbí bàbá rẹ̀ jẹ́ ìmáàmù. Ṣé ìmáàmù ni wọ́n tó ń kọ́mẹ́ǹtì tí ọ̀dà? Ìmáàmù àwọn eléré ibú ni wọ́, ìmáàmù kìíní kan ló gbogbo ẹ̀. Ọmọ kan ló fi hàn mí, ó ní ìmáàmù kìíní mo ní, à, ìwé ìmáàmù la kú ọkọ rẹ̀, òun sì ń kọ́mẹ́ǹtì tí ọ̀dà nù Ramadana. Òun ṣàkóso, òun ṣe gíṣù, kò ní dáa fún bàbá ìmáàmù.
Idha jalasta yawma tajidu latifa
Ìmáàmù wèrè ni. Àwọn ìmáàmù gidi rèé. Èébú àbá. Àwọn ìmáàmù gidi rèé. Àwọn ìmáàmù dáadáa àti náà ìbí gidi. Ẹ àbá àwọn ìmáàmù tó yẹ pé àwọn tọ́ọ̀gì ní gba mọ́sálásí fún wọn.
Hayyakumullah.
Ẹ̀rí nǹkan. Ṣé ìmáàmù nìyí? Nígbà tí wéèrè ẹni tí ò kéwú bá kọ́mẹ́ǹtì tí ọ̀dà, èé ṣe wá àfáà tó pèrè láàfáà, àbó pèrè ń sáláfí, sáláfí ló pèrè rẹ̀. Ọwọ́n kọ́mẹ́ǹtì tí ọ̀dà ń bí alukurani, wọ́n ká alukurani, ọwọ́n ní what can this rubbish? Alukurani ló sì ń gbọ́ lẹ́nu. Ṣé sáláfí nìyí wọn àbí tàlàfí? Èyí wọ́n ṣe sàlàfí? Wèrè nù ni. A kọ́mẹ́ǹtì nǹkan oríire ń bí nǹkan oríire.
Latifa liqawli mawsula وإن
Ẹlòmíì sì rèé, méjì ni Àfá ò gbọ́dọ̀ bú àfá lérí pa àfá ṣe wá sí bọ́yọ́ ṣe mistake kan àbúṣe nǹkan kan, àfá ò gbọ́dọ̀ bú àfá. Ọgbọ́ látẹ̀ntẹ́kìdìl kọ́ìl bálẹ̀ntẹ́kìdìl kàwùlà ìtọ́lọ̀ lè lónìí.
Hayyakumullah.
Ọgbọ́ àfẹ́ ẹgbẹ́ rẹ̀ ò gbọ́dọ̀ sọ̀rọ̀ bọ́yọ́ wá sọ̀rọ̀ ó ṣe mistake, ò gbọ́dọ̀ bú, àmọ́ tún mistake rẹ̀ sí. Ọgbọ́ yọ mistake fún ntọ́ bá lè da ẹ̀sìn rú bá àfa kan bá sọ táwọn pé kíní yìí lè da ẹ̀sìn rú, ọwá ní mímọ̀ tó lè fi balance ẹ̀ tí èèyàn ju ẹ̀ tí èyí àwọn èèyàn lò ó má búyàn.
Akramakumullah.
Ẹlòmíì máa wá kà yóò kéèbú bá a bá tún ẹlòmíì ṣe lérí ntọ́ sọ tó le àbí ntọ́ sí àbí ntọ́ sọ tó lè da làákàyè mùsùlùmí rú àbí tí ó da làákàyè ẹlẹ́sìn míì wú tí wọ́n á fi pe Ìsìlámù ló kọ míì, ọ yanjú nǹkan ni ọ gbọ́dọ̀ yanjú ẹni ó sọ ẹni ó ṣe.
Allahu Akbar.
Àmọ́ tó bá ti wá yanjú ẹ̀, ẹlòmíì ti gbé má kàn lòun wọn gbọ́dọ̀ tún nǹkan rẹ̀ sí. Ẹlòmíì ti ń tẹ̀lé àwa ni wọ́n tún nǹkan àwọn ṣéwú àwọn ṣe é, wọ́n tún nǹkan ṣéwù yín ṣe, ṣéwù yín náà ń tún nǹkan ní nǹkan ṣe. Ọba fi sọ́dọ̀ tí wọ́n náà wọ́n náà tún ṣe, àjọ máa tún ṣe náà.
Ìgbà ṣé wò sí dáa.
Ṣéwù là ní tún ṣe, á tún tí ṣéwù ṣe ṣe. Ọ̀gbọ̀n àwọn ṣéwù dàgbà kọjá ká tún wọn ṣe. Àmọ́ tí ṣéwù bá ṣe tó fara kan ẹ̀sìn tó sì lè dààmú làákàyè mùsùlùmí, á fi làákàyè yanjú ẹ̀ pẹ̀lú mímọ̀ nínú láti yàn. Èébú ni ọgbọ́dọ̀ sí mẹ́.
إذا جلسته يوم تجده
Ọba jókòó tó níwà rẹ̀ tẹ̀gídíwù, ẹni ọba jó wà rẹ̀ tó jẹ́ èèyàn rẹ̀, ọba tó ọba jókòó ti ń ṣẹ́jú kan.
لطيف القول.
Làtífà káwò, ó rí pé ọ̀rọ̀ rẹ̀ dùn lẹ́nu.
موصول الثبات.
Màmúsùlẹ̀ sàbàtì, ó fúl, ó fúl, ó wà fúl níwà, ó sì fẹsẹ̀ rìn lẹ̀ dáadáa, ó dúró dédé.
وإن فارقته.
Ẹni ọba jẹ́ èèyàn rẹ̀, tó bá jẹ́ oníwà, tó bá jọ bá a ṣe, tó bá oníwà gbélé, ọwá lu rẹ̀ wá gbé lu rẹ̀, ẹ̀dọ̀ rẹ̀, abẹ́jọ́ wá gbéṣẹ́, ń fa ara ta o, níjọ́ tó bá fẹ́ gbé ọ kú mbẹ̀, àbí wọ́n fẹ́ gbé òun kú mbẹ̀.
تشتاق دوما.
Kò síbi tó ọba dé, ọmọ ní fílẹ̀nsì rẹ̀ ni, ọmọ jẹ̀rán rẹ̀ bí kú orí, ọmọ rí bànújẹ́ pé ò sílẹ̀ bẹ̀rẹ̀ má.
لرؤيته بدون مقدمات.
Kọ́lá kò ní sí nǹkan kan tó lè fi rọ́pò rẹ̀, ọmọ jẹ̀rán kó rí, ọmọ jẹ̀rán kó rí. Bí píléyà méjì bá ń bẹ lérí fídì, ọgbọ́n wọn bá jọ wà. Níjọ́ Ronaldo àti Messi tí wọ́n ti kú ní Spain, níjọ́ La Liga ó ti bàjẹ́ tí ò ti dùn mọ́. Ẹni pé gbogbo ọmọ sáré pa afẹ́ wo Barca Madrid mọ́. Gbogbo àwọn yóò náà ò sí mọ́. Nígbà Ronaldo àti Messi ti kú mbẹ́, ẹ̀wọ̀n kan. Àwọn èèyàn kan bẹ láyé tó yẹ kí wọn gbọ́dọ̀ kó nú ẹbí, wọ́n bá ti kó nú ẹbí, ẹbí ó mèsì wọn. Wọn náà wà nú ẹni tó máa mèsì wèrè ní ọ́, ó kó lé wọn rántí rẹ, wọ́n ń ṣe mítìnì wọn rántí wọ́n ti bẹ́ẹ̀ pa dánwó ni, ah, Gani ò tí ì ní ẹ ẹ máa sọ, ẹ máa sọ, ẹ máa sọ. Ṣé Gani lẹ́yìn? Àwọn èyí kọ́ Gani tòkè lọ́hùn ni.
Ọ̀dáfù, àwọn fámìlì yóò bẹ́ẹ̀ láyọ̀ ọ̀sẹ̀ kan, ọ̀là fámìlì yóò dá ìwọ lọ wúlò.
Wọ́n lọ wúlò, ọ̀sẹ̀ ọgọ́sìn, ọlọ travel, wọn ò béèrè fámìlì, ọwọ́ adé ọ̀wọ́n bínú pé Aláàjì, kẹ má lè béèrè láti bí ọ̀sẹ̀ kan, ó má wulẹ̀ bú Aláàjì, ìwọ náà lọ lè tóbi ọba kù ṣíṣe. Ọ̀dà lẹ́bí tẹ́lẹ̀ nù, ẹnìkan ò ní da kọ́ wá lọ ìrìn àjò ọjọ́ kan káwọn ẹbí ọmọ dààmú. Wọ́n kó sínú wàhálà ni. Lọ́lẹ̀ wá bó ti wúlò fẹ́ bí rẹ. Òun náà di pé jọ́tọ̀ ọba tiẹ̀ wá kú, wọ́n lè máa rántí pé èèyàn kú nù fámìlì, èèyàn kú nù ẹbí. Ọwọ́ ayé, wọ́n máa kọ́ wáyé lóòótọ́. Gbìyànjú tó ọba lọ kún lè mà pé èèyàn lọ. Bàbá rọ́jú bọ̀ wá sí ẹ, sì máa rọ́jú ló wá sí.
Bàbá rọ́jú bọ̀ wá sí ẹ̀sìn máa rọ́jú ló wá sí.
Tẹ̀bà rọ́jú bọ̀ wá sí. Tẹ̀bà rọ́jú bọ̀ wá sí ẹ sì máa rọ́jú ló wá sí.
Bàbá rọ́jú bọ̀ wá sí ẹ̀sìn máa rọ́jú ló wá sí.
Àìwí ó sí àìgbọ́bùnṣe, àìwí ó sí àìgbọ́bùnṣe, agbọ́magbà lóòkù tí ó jẹ ká, agbọ́magbà lóòkù tí ó jẹ ká, àìwí ó sí àìgbọ́bùnṣe o.
Àgbọ̀mọ́gbà yóò kó di òjẹ́ ká.
Kálẹ̀rẹ́ lè wá láńjà sí, kálẹ̀rẹ́ lè jánà láńjà sí o, a ò ní jà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o, kálẹ̀rẹ́ lè jánà láńjà sí.
Kàlẹ́ àlìjáná làjà sí.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o kàlẹ́ àlìjáná lájà.
Ee, káyé orí mi, káyé ọmọ mi, káyé ọmọ mi, káyé orí mi, káyé orí mi, káyé ọmọ mi o, ayé rí mi ta o, ayé máa mi o, Ọlọ́run là mí lọ́wọ́ ayé.
A ò ní já tẹ́lẹ̀.
Ayé rí mi tán, ayé máa mi o, Ọlọ́run là mí lọ́wọ́.
Ayé.
Ayé rí mi tán o, ayé máa mi o, Ọlọ́run là mí lọ́wọ́ ayé.
Ayé rí mi tán, ayé wà mí o, Ọlọ́run là mí lọ́wọ́.
Wọ́n wá pé asádùlì wá ìsínà rẹ̀, asádùlì wá ìsínà mi, asádùlì wá ìsínà rẹ̀, Ọlọ́run àyè lọ kú ó ti wínú ni.
Asádò lè wá èdè mi, Ọlọ́run láyé lọ́wọ́.
Tẹ́mi bá sọ pé ayé rí mi tán o, ayé máa mi o, Ọlọ́run là mí lọ́wọ́ ayé.
Asádò lè wá èdè mi, Ọlọ́run láyé lọ́wọ́ ayé.
Ọ̀yá Ọlọ́run la gbogbo wa o, ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.